Sọlọ́run àwọn ọlọ́run. Ògo ìyìn ọlá sọlọ́run àwọn ọlọ́run. Ògo ìyìn ọlá sọlọ́run àwọn ọlọ́run. Kábíyọ̀kòsí, ìwọ lọ́pẹ́ yẹ. Ògo ìyìn ọlá sọlọ́run àwọn ọlọ́run. Ògo ìyìn ọlá sọlọ́run àwọn ọlọ́run. Ògo ìyìn ọlá sọlọ́run àwọn ọlọ́run. Kábíyọ̀kòsí, ìwọ lọ́pẹ́ yẹ. Ògo ìyìn ọlá sọlọ́run àwọn ọlọ́run. Ìwọ tó pa wá mọ́ nínú ewu gbogbo. Ògo ìyìn ọlá sọlọ́run àwọn ọlọ́run. Ìwọ tó mú wa sùn, tó mú wa jí láyọ̀ àtàláfíà o. Ògo ìyìn ọlá sọlọ́run àwọn ọlọ́run. Kábíyọ̀kòsí, ìwọ lọ́pẹ́ yẹ. Ọlọ́run tí a kò lè dá dúró. Èmi máa gbé ọ ga o. Ọlọ́run tí a kò lè dá dúró rárá rárá o. Èmi máa gbé ọ ga o. Ọlọ́run tí a kò lè dí lọ́wọ́. Ọpẹ́ ìyìn ògo ni mo mú wá fún ọ bàbá rere. Ọlọ́run tí a kò lè dí lọ́wọ́. Ògo ìyìn ọpẹ́ mi mọ̀ rè á tóbi jùlọ. Ọlọ́run tí a kò lè dá dúró. Ògo ìyìn ọlá ni mo mú wá fún ọ. Ọlọ́run tí a kò lè dí lọ́wọ́ rárá o. Bàbá rere gbọ́ pẹ́ gbà yìn mí. Nítorí ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn ọ́. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn ọ́. Láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn ọ́. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn ọ́. Alágbára ńlá, ológo jùlọ. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn ọ́. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti máa yìn ọ́. Onídúró mi, ó mà ṣe gidi gan. Aláàánú mi ò, ó mà ṣe lọ́pọ̀lọpọ̀ o. Alátìlẹ́yìn mi, èmi yìn ọ́ lógo. Olùgbèjà mi, ògo Mo mú wá fún ọ, bàbá rere. Olóore ọ̀fẹ́ tó ń fàánú gbà mí lójoojúmọ́, ìyìn ògo mi mọ̀ rè o. Nítorí bó bá ṣe ènìyàn ló ṣe yìí ni wọ́n ti mọ̀ sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló ṣe yìí ni wọ́n ti sá lọ. Bó bá ṣe ènìyàn ló ṣe yìí ni wọ́n ti mọ̀ ṣèrègùn. Olùrànlọ́wọ́ mi o, mo gbé ọ ga. Bàbá rere, ìwọ ló ní dúró mi ni mo ṣe yìn ọ́ lógo. Ayérayé, ìwọ ló ní dúró mi ò ní mo ṣe ń gbé ọ ga. Bó bá ṣe ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀. Bó bá ṣe ènìyàn ló bá mi débi tí mo dé, wọ́n á ti máa pa mí lára o. Bó bá ṣènìyàn ló tọ́ mi débi tí mo dé, wọ́n á ti máa bèrè orí lọ́wọ́ mi. Aláàánú mi, mo yìn ọ́ lógo. Bàbá bàbá o, bàbá àgbà o. Bàbá bàbá o, bàbá àgbà. Akiri ṣọrẹ tó kiri ṣọrẹ dọ́dọ̀ mi o. Ìwọ ni bàbá àgbà arúgbó ọjọ́. Agbanilágbàtàn tó ń gbàyè mi là lójoojúmọ́. Ìwọ ni bàbá àgbà, bàbá àgbà ológo jùlọ. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́. Bàbá bàbá o, bàbá àgbà. Ọpẹ́ ìyìn ògo ni mo mú wá fún ọ o. Ìwọ bàbá rere tí kì í fọ̀rọ̀ ọmọ rẹ̀ ṣeré rárá. Ṣebí ìwọ lọba tó ń gbà mí, tó là mí, tó dà mí láre lójoojúmọ́. Bàbá bàbá o, bàbá àgbà ẹlẹ́rù nìyí o. Bàbá bàbá o, bàbá àgbà lágbára ńlá. Bàbá bàbá o, bàbá àgbà olùrànlọ́wọ́ òtítọ́. Bàbá bàbá, bàbá àgbà ọlọ́run ìfẹ́ tó tayọ. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́ nìkan o. Bàbá bàbá o, bàbá àgbà. Olúwa mi ṣeun púpọ̀, Ọlọ́run ń ṣe gidi gan. Olúwa mi ṣeun o, mo gbé ọ̀gá bàbá, oore rẹ̀ ojoojúmọ́. Mo gbé ọ̀gá bàbá, oore rẹ̀ ìgbà gbogbo. Olúwa mi ṣeun o, Ọlọ́run mi ṣeun gidi gan. Olúwa mi ṣeun o, Ọlọ́run mi ṣeun lọ́pọ̀lọpọ̀. Mojúbà rẹ bàbá, oore rẹ ojoojúmọ́. Mo yìn ọ́ lógo bàbá, oore rẹ ìgbà gbogbo. Alátìlẹ́yìn mi ò ṣe o, Ọlọ́run ayérayé. Mo gbé ọ̀gá o, èmi fọpẹ́ ìyìn fún ọ, fún ìrànlọ́wọ́ ojoojúmọ́ o. Èmi fọpẹ́ ìyìn ògo fún ọ, fún ìrànlọ́wọ́ ìgbà gbogbo. Kábíyèsí.
Rẹ Olúwa, ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ Olúwa, ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora o. Kábíyèsí rẹ Olúwa, ayérayé o. Ìwọ tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora, yóò fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora, ṣaṣọ bora. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora, aláàbò ńlá. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora, ṣaṣọ bora. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora, àfinimọ̀nà òtítọ́ o. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora, ṣaṣọ bora. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora, àtìlẹ́yìn òtítọ́. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora, ṣaṣọ bora. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora, ọba tí kì í dalẹ̀ májẹ̀mú rárá ni. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora, ṣaṣọ bora. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora, àkìkì tán àyìnyìn tán Ọlọ́run ayérayé. Ó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora o. Ọba tó fi ìmọ́lẹ̀ ṣaṣọ bora. Ìwọ ni a fẹ́ rí ọ o, Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ayérayé. Nínú àjò ọ̀sẹ̀ yìí, ní gbogbo àjò oṣù yìí, ìwọ la fẹ́ rí. Gbogbo wa tá a wà níbí, àtàwọn tí wọ́n gbọ́ wá, tí wọ́n wò wá níbi gbogbo nígun mẹ́rin àgbáláyé, mímọ́ mímọ́ jùlọ, farahàn wá o ní rere nínú ohun gbogbo lórílẹ̀-èdè gbogbo pátápátá. Ìwọ la fẹ́ rí o, farahàn wá o, farahàn wá o, fi wá ṣẹlẹ̀ o, máa gbénú àwa, farahàn wá o, bàbá rere, farahàn wá o. Ìwọ la fẹ́ rí o, atóbi jù bàbá rere o, farahàn wá o, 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 farahàn wá o, fi wá ṣẹlẹ̀ o, máa gbénú àwa ojoojúmọ́, farahàn wá o, farahàn wá o, Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, láìsí rẹ kò sóhun tí ẹnikẹ́ni wa lè ṣe o. Ìwọ lágbára wa, àwa tá a wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wa, tí wọ́n wò wá níbi gbogbo, bàbá rere. Ìrìnàjò oṣù kẹwàá ó tún ti bẹ̀rẹ̀ nìyẹn. Àtúntí tí lọ díẹ̀ díẹ̀ pẹ̀lú ọwọ́ agbára rẹ̀ la ṣe ń gbóhùn sókè wípé nínú ohun gbogbo pátápátá, nínú àjò wa, nínú iṣẹ́ wa, lórílẹ̀-èdè gbogbo tí kálukú wa wà, ìwọ la fẹ́ rí ọ o, bàbá nínú rere o, ìwọ la fẹ́ rí o, fún iṣẹ́ ìgbàlà, àlàáfíà, ìṣelógo tó dájú o. Ìwọ la fẹ́ rí ọ o, alágbára gíga jù lọ, ìwọ tó ní gbogbo ògo o, farahàn wá o, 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 farahàn wá o, fi wá ṣẹlẹ̀ o, máa gbénú àwa, farahàn wá o, ká lè máa gbé lálàáfíà o, farahàn wá o, bàbá rere, fi wá ṣẹlẹ̀ o, níbikíbi.
Ibi tẹ́nìkọ̀ọ̀kan wá bá wà, kí àlàáfíà kó lè máa jọba. Farahàn wá o, máa gbénú wa o, farahàn wá o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi agbára rẹ nínú ayé mi. Ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ, ó mú mi rí àríyé nínú rẹ̀. Ó tún mú mi wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn pẹ̀lú agbára rẹ. Ó sì tún tẹ̀síwájú pẹ̀lú mi pẹ̀lú agbára ńlá rẹ fún àwọn ìrànlọ́wọ́ tó ga tó lè gbé tó nu jù wọn àìlátòkè látòkè mi bá gba ọpẹ́ àti àdúrà pẹ̀lú ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run ẹlẹ́dàá, ẹgbẹ́ àwọn òwúlé ayé rẹ bẹ́ẹ̀ tàbí kan gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ògo, ògo, ògo ní forúkọ rẹ, èyí fún dídára rẹ sí mi. Ògo ní forúkọ rẹ, èyí fún títóbi rẹ ní ayé mi. Ògo ní forúkọ rẹ fún ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ ní ayé mi. Ògo ní forúkọ rẹ fún àánú, oore ọ̀fẹ́ àti ojú rere ní gbogbo ọ̀nà. O ṣé Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́, ìbẹ̀rẹ̀ àti òpin, àgbà ọpẹ́. Olúwa gba ẹ̀yìn mi. Ìtòkù wọ́n dára sí mi lọ́pọ̀lọpọ̀, ìtòkù wọ́n ṣe bẹbẹ ní ayé mi lọ́pọ̀lọpọ̀, ìtòkù wọ́n jẹ́ olùtọ́ àti olùkọ́ nígbà gbogbo. Àríra àjọ ọ̀sẹ̀ tó lọ, ọwọ́ agbára rẹ ní títóbi rẹ ní àánú rẹ tó fi mú mi rí àyà àti yege rẹ tí mo ṣì rí àánú gbà nínú rẹ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo rẹ tí wọ́n bá ti wà gba ọpẹ́ àti ẹ̀mẹ́. Ọ̀sẹ̀ tuntun bẹ́ẹ̀ tún ní Olúwa pẹ̀lú agbára rẹ tún ní àlọ́ tó mú wa ní wọn lọ́sẹ̀ yìí, ó sì mú mi tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ. Àríra àjọ oṣù kẹsàn-án, oṣù kẹwàá náà tún ní Olúwa, ọwọ́ agbára rẹ fún mú mi tẹ̀síwájú nípa agbára àṣẹ fún rere olùrànlọ́wọ́ tó ga tó lógo tó ní gbogbo. Olúwa ọmọ ṣe alágbára, ó ṣe fún àṣẹ agbára tí ẹ̀mọ́ tó ọ̀tún sọ̀kan ní ọ̀tún ìtọ́ tún bẹ̀rẹ̀ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa láti mọ mú kí àánú àti ìrọ̀kọ́ tó wà fún oṣù kí àìní ìrànlọ́wọ́ tó ga tó kọ́ tó máa jẹ́ rírí gbà àti fún mi àti fún gbogbo àyànfẹ́ gbà wo òṣìṣẹ́ ọmọ yẹn mẹ́ta kan gba ọpẹ́. Olúwa gba ògo, ògo, ògo yìí fún ògo rẹ̀ tí ayé mọ̀ ní mọ̀ fún ọmọ àti ògo fún òṣìṣẹ́ ọba àwọn ọba. Agbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Ruth orí 4, ẹsẹ̀ 13 dé 16. Ìwé Ruth orí 4, ẹsẹ̀ 13 dé 16 rẹ̀. Bóásì sì mú Ruth, òun sì di aya rẹ̀. Nígbà tí ó sì wọlé tọ̀, Olúwa sì mú kí ó lóyún, ó sì bí ọmọkùnrin kan. Àwọn obìnrin sì wí fún Naomi pé, "Olùbùkún ni Olúwa tí kò fi ọ́ sílẹ̀ láì ní ìbátan ní òní, kí o sì jẹ́ olókìkí ní Ísírẹ́lì. Òun sì jẹ́ olùmúpadà ẹ̀mí rẹ àti olùtọ́jú ogbó rẹ, nítorí aya ọmọ rẹ, ẹni tí ó fẹ́ ọ, tí ó sàn fún ọ ju ọmọkùnrin méje lọ ní ó bí." Naomi sì gbé ọmọ náà, ó sì tẹ́ sí ọwọ́ kan aya rẹ̀, ó sì di alágbàtọ́ rẹ̀. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí: nípa ìfẹ́ òtítọ́ ló ti lè rí àwọn ìrànlọ́wọ́ gbà láti ọ̀dọ̀ Ọlọ́run wa. Nípa ìfẹ́ òtítọ́ ló ti lè rí àwọn ìrànlọ́wọ́ gbà látọ̀dọ̀ Ọlọ́run wa. Gbọ́, Ọlọ́run dìde ìrànlọ́wọ́ fún èmi àti ẹ fún ní gbogbo ọ̀nà nínú ìrìn àjò oṣù kẹwàá àti ní gbogbo yòókù ọjọ́ ayé wa. Kẹwàá sí pé ó dìde ìrànlọ́wọ́ fún èmi àti ẹnìkan, ó tún gbé àwọn ìrànlọ́wọ́ dìde, àwọn ìrànlọ́wọ́, àbí kí n sọ pé àwọn olùrànlọ́wọ́ ní gbogbo ọ̀nà láti máa mú kí ayé gbogbo àwọn tí wọ́n ń pè ní àníyànfẹ́ kó tó lè mọ ní ìtẹ̀síwájú lógo tó ga jùlọ ju àtiwá lọ, kí gbogbo ohun tí ṣe rere tí àní ọkàn àwọn àyànfẹ́ gbògbẹ fún ọ tọ́tọ́ sí àwọn àyànfẹ́ láti ní kó lè mọ tẹ̀ wọ́n lọ́wọ́ láì mú ìnira kankan dání. Ìyẹn èmi àti ìwọ, nítorí pé kí ni? A fi Olúwa Ọlọ́run Jákọ́bù ṣe olùrànlọ́wọ́ àti ìgbẹ́kẹ̀lé wa. Gbọ́, ṣùgbọ́n láì jẹ́ wípé kí ni ọba jẹ́ni tó kún fún ìfẹ́ òtítọ́ àti òdodo, gbọ́ mi, àwọn ìrànlọ́wọ́ yìí kò lè ṣeéṣe láti rí gbà. Ẹ o ọ̀lẹ́ máa sọ pé èpè ni, ṣùgbọ́n ohun kan tí mo ní sọ ni pé tant pis. Ohun kan tí mo mọ̀ tó dá mi lójú ni pé sálá c'est pas èpè, ètò túmọ̀ sí pé eléyìí kì í ṣèpè, òtítọ́ ọ̀rọ̀ pọ̀nbélé ni.
Láì jẹ́ pé ọba kún fún ìfẹ́ òtítọ́, láì jẹ́ pé ọba jẹ́ni tó ní ìfẹ́ òtítọ́, láì jẹ́ pé tó bá ṣe gbogbo nínú ìfẹ́ òtítọ́, gbọ́ mi, àwọn ìrànlọ́wọ́ tí Ọlọ́run ti ṣètò tó ti gbé dìde fún gbogbo àwọn tó ń jẹ́ àwọn èèyàn fẹ́rẹ̀ bẹ̀rẹ̀ láti ní oṣù kẹwàá yìí lọ, gbọ́, ò lè rí wọn. Wọ́n wà, Ọlọ́run ò ní pa wọ́n run, ṣùgbọ́n ẹ lè pàdé ara yín. Bẹ́ẹ̀ sì pàdé ara yín, ìrànlọ́wọ́ tó yẹ kí wọ́n ṣe fún àwọn ò ní ṣe, nítorí pé kí ni? Ìfẹ́ òtítọ́ kò ṣe kí ni o, kò sí nínú ayé rẹ̀. Wọ́n ẹsẹ̀ Bíbélì ń sọ nípa Naomi àti Ruth àti Boasi. Naomi, ẹ jẹ́ ká mú Naomi. Á rí pé Naomi, òun àti ọkọ rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n kúrò nínú ìlú ní Jerusalem nígbà tí ìyàn àbí wàhálà ó dé lọ sí ìlú àjèjì. Nílùú àjèjì tí wọ́n lọ yẹn ní gbogbo nǹkan ti tán mọ́ Naomi lọ́wọ́. Ọkọ rẹ̀ kú, lẹ́yìn rẹ̀ àwọn ọmọ rẹ̀ méjèèjì wọ́n kú. Gbogbo tí wọ́n ní ó ṣe kí ni o, ó tán. Ó wá kù Naomi nìkan àti àwọn ìyàwó ọmọ rẹ̀. Nígbà tó tó àkókò kan tí Naomi gbọ́ pé ilẹ̀ Jerusalem ó tún ṣe kí ni, ó ti padà bọ̀ sípò, ìyẹn ti tán, gbogbo kan ti bẹ̀rẹ̀ sí lọ déédéé, ó wá fẹ́ padà wálé. Ó jẹ́ kó di mímọ̀ fún Ruth àti Orpah wípé kí ni, ó tó àkókò tí kálukú láti mọ bá kálukú láti bẹ́sẹ̀ rẹ̀ sọ̀rọ̀ tí ó padà lọ síbi tí ó ti wá sọ́dọ̀ àwọn ènìyàn rẹ̀. So ọ̀rọ̀ àwọn méjèèjì kí wọ́n padà. Ìdí ni wípé kí ni, kò sí ẹnìkankan gẹ́gẹ́ bí ọmọ àbí ẹnìkan tó ní gẹ́gẹ́ bí ọkùnrin tó lè fà kalẹ̀ tí yóò padà fẹ́ wọn ní àyàmọ́, àti pé ibi tóun tó wà yìí, òun ò tún ní ọkọ. Ká sọ pé òun àtẹ̀tún lọ́kọ gan níbi tó ọjọ́ orí òun dé tóun ti gbó yìí, ìgbà olùmọ̀ tó wò tó rọkọ fẹ́ kó tó pé ọ̀sùn pé òun ó lóyún, kó tó pé òun ó bímọ, kó bá tó bá bímọ, kó tó pé òun yóò dàgbà. Á rí i pé àwọn àlàyé ó ṣe fún àwọn Ruth àti Orpah wípé fún ìdí èyí, kọ́wọ́n bá wéṣì, kọ́wọ́n bá fi àkókò wọn ṣòfò, kọ́ bàjẹ́ pé wọ́n ti torí títí ẹ̀ wọn ò ní jẹun tí yóò lọ́mọ láyé, kí wọ́n ṣe kiri, kí wọ́n gbalẹ̀ àwọn òbí wọn lọ, kí wọ́n lọ fẹ́ lómi. Ìfẹ́ tó ga tó lógo jùlọ tí ọ̀lẹ́gbẹ́ tó lójú wọn ni Naomi ó fi yọ̀ǹda àwọn ọmọ yìí, ló fi bá wọn gbé níbo àkókò fi wà tí ó fi bá wọn gbé nígbà tí wọ́n tí àwọn ọmọ rẹ̀ kú, tó kọ àwọn mi, tó kọ àwọn nìkan àti òun, àwọn ìyàwó ọmọ àti òun nìkan. Òtítọ́ inú àti ìgbé ayé wà mímọ́ ló fi gbé pẹ̀lú wọn. A rí pé nígbà tó fẹ́ yọ̀ǹda wọn náà pẹ̀lú ìfẹ́ òtítọ́ láì ní ẹ̀tàn nínú ló ṣe kíni ló fi yọ̀ǹda wọn. Ṣùgbọ́n Ruth òun takú pẹ̀lú ìfẹ́ tó ga tó lógo jùlọ èyí tí Naomi ní tó fi hàn tó rí nínú ayé Naomi. Òun náà ti kíni, ó mú ìfẹ́ tiẹ̀ náà, ó sọ́pọ̀ mọ́ ti Naomi. Ọkọ̀ láti padà lẹ́yìn Naomi wípé ntí ó bá ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀, òun ò ní dẹ́yìn lẹ́yìn Naomi. Òun ọba àmọ́ lọ́mọ láyé mọ́, ṣùgbọ́n òun ní fi Naomi sílẹ̀. Kí ni ìdí? Ọwọ́ òun wípé kí ni, tóun bá fi Naomi sílẹ̀, yóò kó òun nìkan, kò sí ọmọ mọ́, kò sí bàbá mọ́, kò sí nǹkan kan mọ́. Ṣé ebi ò ní pákó èní? Bí ebi ọba pákó, ká sọ pé sọ ó rí ẹ̀ láti ràn lọ́wọ́, láti ó rí àwọn láti mọ sàn, láti mọ fún lóúnjẹ. Ìrònú wípé kí ni òun pàdánù gbogbo, ṣé ìrònú yẹn gan kò ní paṣáájú ọjọ́ ikú rẹ̀? Àì gbogbo ẹni Naomi rò lóríṣiríṣi wípé kò ní sẹ́yìn kankan tí ọmọ jẹ́ ìtùnú fún un, sọkọ̀ yẹ kó wọn fi sí àkẹ́ni kọ́kọ́ wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí ọmọ sí kíni, tí ọmọ mú ayọ̀ rẹ̀ kún, tí ò ní jẹ́ kó ọmọ ronú nípa gbogbo àwọn kan tó pàdánù lẹ́ẹ̀kan náà. Ẹni tí ó pàdánù gangan ọ̀pọ̀lọpọ̀ kan lẹ́ẹ̀kan lẹ́ẹ̀ pé sọ nǹkan ẹyọ kan sásán, pọ́n kan lásán lọ bọ́ sọ̀rọ̀ mọ́ lọ́wọ́ gangan. Ọ̀rọ̀ tó bá ronú bàmí rẹ̀ bẹ́ẹ̀ ni pé kọ́ lọ pokùnso ní pọ́n kan pọ́n kan, nítorí pọ́n kan tó bọ́ sọ̀rọ̀ tí ọmọ ibi tó bọ́ sí. So ká má sọ pé ẹni tó ṣe kí ni, tó sọ ọkọ nù, tó sọ àwọn ọmọ nù, tó tún tọ́ pé gbogbo ọ̀rọ̀ tó ní ẹni tó lọ́rọ̀ jaburata. Ah, débi ọ̀rọ̀ àmọ́ sọ ni ìpadà sí òtòṣì sí ọlọ́rọ̀ ọ̀sán, ṣùgbọ́n ìpadà sí ọlọ́rọ̀ sí òtòṣì, orí burúkú gbà ní òkè ṣe kan tó da pẹ́ẹ́pẹ́. Irú ẹ̀ lọ́sẹ̀ sún mi, ẹni tó ti jẹ́ ọlọ́lọ́ lókìkí rẹpẹtẹ, ọwọ́ àjẹni tí ò ní kankan mọ́. Gbogbo wọn ni Naomi Rúùtù rò òfin náà òun lè fi sílẹ̀. Tó ń bá fi sílẹ̀, yóò ronú kú ṣáájú ọjọ́ rẹ̀. A rí pé ìfẹ́ tí Naomi tó jẹ́ ìfẹ́ òtítọ́ tó lò pẹ̀lú àwọn ìyàwó ọmọ rẹ̀, ó mú kí Ruth náà kọ́ sọ pé kí ni, òun ló ní fi sílẹ̀ lóhun nìkan, òun ọmọ jẹun gbogbo fún un. Ọgbọ́n ni tí Naomi tí Ruth sọ ni, ó ní Ọlọ́run yóò mọ̀ jẹ́ Ọlọ́run òun, àwọn ènìyàn mọ̀ jẹ́ ènìyàn rẹ̀, àwọn ibi tó bá sùn sí lòun ó sùn sí, ibi tó bá kú sí lòun ó kú sí. Ó lẹ́yìn ikú kì yóò sọ ohun kan tí ó ti kí ni tí ó yà òun. Naomi ò gbọ́dọ̀ ọ̀rọ̀ òun ikú kó wọn padà lẹ́yìn rẹ̀.
Nípasẹ̀ ìfẹ́ yìí ni Naomi náà ti di lónìí ló ti jẹ́ tó ṣe kí ni tóun náà di ẹni tí ó rí ọmọ ọmọ. Nípasẹ̀ ìfẹ́ yìí ló ti jẹ́ tóun náà ti pé kí ni kò ronú nípa gbogbo ohun tí ó ti pàdánù, àtọkọ àtàwọn ọmọ. Nípasẹ̀ ìfẹ́ òtítọ́ yìí ni Naomi ó ti jẹ́ tó pé kí ni gbogbo tó ti sọnù mọ́ lọ́wọ́ padà, ó padà rí gbogbo ẹ̀ padà lọ́pọ̀lọpọ̀. Nípasẹ̀ kí ni? Nípasẹ̀ ni Ruth. Yẹn pé ó rí ìrànlọ́wọ́ tó ga tó lógojọ tó lè gbọ́ tó dùn wọn látọ̀dọ̀ Ruth láti mú kí gbogbo tó ti pàdánù yẹn kó tó padà bọ̀ sípò, láti mú kó má jẹni tó ṣe kí ni tó ń ronú, láti mú kí gbogbo tí ṣe ìtìjú, ẹ̀gàn, yẹ̀yẹ́ táwọn Yorùbá máa fi ṣe yẹn kó ṣe kí ni o, kó di ẹ̀yẹ, kó di iyì, kó di ìgbéga, kó di ògo. Ṣé wọn náà wá rí wípé kí ni ó ṣe pàtàkì láti jẹni tó ní ìfẹ́ òtítọ́ àti òdodo sí gbogbo ènìyàn láì ṣe bí ẹ ti pè ìyàtọ̀ láàrin ẹnìkan sí ẹnìkejì? Ọ̀rọ̀ wípé èyí ni ìran mi ò sí bẹ́ẹ̀, Ruth kì í ṣe ara àwọn ìran Naomi. Ruth ànúnú ìdílé nínú ilé àwọn bòrìṣà ni wọ́n ti lọ fẹ́ wá, ṣùgbọ́n Naomi fi ìfẹ́ tó tayọ tó ga ó fi hàn sí. Kò wo níwo wípé kí ni àwọn abọ̀rìṣà, kò wo níwo wípé kí ni ìran mìíràn. No, ó wò gẹ́gẹ́ bí kí ni ọmọ rẹ̀ gangan gangan tóun lóyún rẹ̀ fún oṣù 9, tóun sì bí ní oṣù 9, tóun sì wò títí dàgbà. Nígbà tó tún débi kan, kò tó rí gẹ́gẹ́ bí ọmọ, ó tún rí gẹ́gẹ́ bí ẹnì kejì rẹ̀ àbí bí ara rẹ̀. A rí pé ìfẹ́ yìí ó mú kí gbogbo tó ti pàdánù kó sì kí ni kó padà tẹ̀ lọ́wọ́ padà láti pàṣẹ Ruth. Tèmi bá sí wọn padà dé, Ruth náà ló sì kí ni ló lómijé rẹ̀ nù. Èkíní, nípa wíwá jíjẹ mímu wọn lọ fún wọn. Naomi ò kú jáde o, Ruth ní wá jíjẹ lọ. Nípa ìfẹ́ yìí tí Naomi ní sí Ruth, tí Ruth náà ní sí Naomi, ó mú kí Ruth kó bá ojú rere pàdé lọ́dọ̀ Bóásì náà, lákọ̀ọ́kọ́ lọ́dọ̀ olórí àwọn tí wọ́n mójútó oko Bóásì, lẹ́yìn rẹ̀ Bóásì kó tó wá kan àwọn mìíràn. Láì jẹ́ pé Ruth wọ́n ti jẹ́ ó ti fẹsẹ̀ tẹ̀lú rẹ̀ rí tẹ́lẹ̀, ṣùgbọ́n nítorí ìfẹ́ tó tí ò lẹ́gbẹ́, nítorí ìfẹ́ òtítọ́ tí wọ́n tó ní sí Naomi, tí Naomi ní sí Ruth, a rí pé kí ni Ọlọ́run darapọ̀ mọ́ ẹnìkíní àti ẹnìkejì nínú gbogbo tí wọ́n ṣe, ó ń ṣáájú wọn nínú gbogbo. So ó wá mú kí ni ìrànlọ́wọ́ kọ́mọ dìde ní gbogbo ọ̀nà fún wọn. So wọn náà fẹ́ máa rí ìrànlọ́wọ́ gbà ní gbogbo ọ̀nà èyí tí Ọlọ́run ti gbé dìde nítorí títí ẹ. Òun kò sí nǹkan mìíràn láti rí pé òun láti jẹ́ ẹni tó kún fún ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, tí kò ní ẹ̀gàn àti ẹ̀tàn kankan nínú. Mo fẹ́ láti jẹ́ ẹni tí ọmọ kó tí ọmọ ní tí ọmọ ń jàǹfààní àwọn ìrànlọ́wọ́ tọ́lọ́run ti gbé kalẹ̀, tó ti gbé dìde fún gbogbo àwọn àyànfẹ́ bẹ̀ láti ní oṣù 10 lọ. Mo ní láti jẹ́ ẹni tó kún fún ìfẹ́ òtítọ́, ìfẹ́ òdodo, tí ò ní ẹ̀gàn àbí ẹ̀tàn kankan nínú sí ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́. Sí ìran yòó kò ní ìkànṣe pẹ̀lú ìran. Ọ̀rọ̀ tá à ń sọ nípa ìfẹ́ kò ní ìkànṣe pẹ̀lú èdè, kò ní ìkànṣe pẹ̀lú ìran, kò ní ìkànṣe wípé kí ni ẹbí mi àbí ilé iṣẹ́ bí mi. Nítorí pé dáì pélé lọ́lọ́ bá fẹ́ wò ni ẹ jẹ́ pé kí ni ìwàsẹ́ tí Jésù wá sáyé yẹn kò ní jẹ́ fún gbogbo ènìyàn, yóò jẹ́ kìkìdá fún àwọn Júù nìkan àbí fún àwọn ọmọ Abrahamu nìkan. Ṣùgbọ́n a rí pé kí ni a sọ pé ó wá sí fún ìgbàlà aráyé nígbà tá a ló tún kú, àlókù fún ìgbàlà aráyé. Nígbà tá a sọ nípa àlọ́ ọ̀tẹ̀jẹ̀ sílẹ̀ fún ìràpadà mú padà sípò àwọn gbogbo aráyé, kò sọ pé fún ìran kàbí fún orílẹ̀-èdè kan, fún gbogbo àgbáyé pátápátá. Ìyẹn kìkìdá gbogbo àwọn tí wọ́n ti gba Kristu lórí àgbà wọ́n jẹ́ ní ìgbàlà pátápátá nìyẹn. So èmi àti ẹ, ìfẹ́ yìí lọ́lọ́run pè èmi àti ẹ sákìsì láti ní ìfẹ́ tí kò lẹ́gbẹ́, ìfẹ́ tí kò lódiwọ̀n, ìfẹ́ tí a kò lè sọ nípa rẹ̀, ìfẹ́ tí a kò lè ròyìn ìtàn, ìfẹ́ tí a kò lè sọ pé ìdí báyìí láti kíni ló ṣe wà. Ìfẹ́ tọ́lọ̀ ní kí èmi àti ẹ ká ní nínú ayé wa nìyẹn. A rí pé nípasẹ̀ bẹ́ẹ̀, ìrànlọ́wọ́ tóun ti gbé dìde, àwọn ìrànlọ́wọ́ tó ti gbé dìde fún àwọn àyànfẹ́, kò sí tàbí ṣùgbọ́n kálukọ́ bẹ̀rẹ̀ sí ní rí tiẹ̀ lọ́pọ̀lọpọ̀, débi wípé kí ni àwọn kó lọ́jọ́ pípẹ́, kálukọ́ bẹ̀rẹ̀ sí ní rí tiẹ̀ gbà padà. Gbogbo àwọn orí ẹjọ́ kálukú ṣe, kálukú bẹ̀rẹ̀ sí tiẹ̀ pa, kálukú yóò bẹ̀rẹ̀ sí dìrọ̀rùn fún kálukú láti mọ̀ ṣe bí a ṣe ń ṣe yìí pẹ̀lú ìfẹ́ tó ga tó lógo jùlọ, tá a sì gbọ́ràn sí àṣẹ Ọlọ́run aláyè ní gbogbo ọ̀rẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe fìdí rẹ̀ múlẹ̀. Àwọn ìfẹ́, àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ, kálukú bẹ̀rẹ̀ sí rí tiẹ̀ gbà, a sì wọnú àwọn èyí tó lógo tó ga jùlọ láí àti láláí.
Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú àti ìrọ̀fẹ́ tí mo rí gbà pẹ̀lú ìfẹ́ tí ò lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n Èyí tí wọ́n fi ń bá mi ṣe lójoojúmọ́ láti mọ sí mi níyè sóhun tí ń ṣe ìfẹ́ rẹ àtọ̀nà àbáyọ fún àṣeyọrí mi ní ojoojúmọ́. Gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, mo gbórúkọ rẹ ga, gba ọpẹ́ àti ìyìn. O ṣé atóbi jùlọ mẹ́ta lọ́kan, gba ọpẹ́ àti ìyìn. Èyí fún dídára rẹ síbi ní gbogbo ọ̀nà, èyí fún dídára síbi nígbà gbogbo, èyí fún àtìlẹ́yìn rẹ ní gbogbo ọ̀nà fún ayé mi, láti mọ gbilẹ̀, láti mọ gbòòrò, láti mọ tán, láti mọ ṣeré. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Bàbá, mo yìn ọ́ o, nítorí pé ìwọ fífẹ́ tó rẹ pé tó ga jù ìwọ fi bá mi ṣe láti mọ sí mi ní èso ohun tó tọ́ sóhun tó yẹ, pàápàá jùlọ fún àwọn àṣírí àìrí àwọn àṣeyọrí mi. Ògo ni fún orúkọ rẹ, bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Àì láti mọ àṣírí ọ̀nà àbáyọ sí àwọn àṣírí àti ìgbéga mi, èyí tó lógo tó ga jùlọ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé, ní gbogbo ọ̀nà mo gbórúkọ rẹ, ní gbogbo ọ̀nà mo fi àtọpẹ́ fún orúkọ rẹ. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, ayérayé, fún ìfẹ́ tó tayọ tó ga jùlọ èyí tí wọ́n fẹ́ mi, tó tún fi fi àṣírí àti mọ́ gba àwọn ìrànlọ́wọ́ èyí tí wọ́n ti ṣètò kalẹ̀ fún mi bẹ̀rẹ̀ láti inú oṣù kẹwàá lọ, láti mọ ta inú ògo, láti mọ fọ̀ inú ògo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. O ṣé ológo tó ní gbogbo ẹ̀yà, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún ìfẹ́ tó ga tó tayọ jùlọ èyí tí wọ́n fi bá mi ṣe, àyè láti mọ gbé ìgbésẹ̀ tó tọ́ àti yẹ, àyè láti mọ mọ ohun tó tọ́ àti tó yẹ, àyè láti mọ gbà, láti mọ nípìn nínú àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ rẹ̀ èyí tí wọ́n ti ṣíde rẹ̀, àyè láti inú oṣù kẹwàá lọ àti sílẹ̀ láì àyè èmi ò ní kémi ò lè mọ kópa nínú àwọn ìrànlọ́wọ́ yìí, àyè kí ni mo rí àwọn ìrànlọ́wọ́ gbà ní gbogbo ọ̀nà láti mọ tẹ̀síwájú ní ògo, àyè láti mọ gbilẹ̀ ní ògo, àyè láti mọ tayọ ní ògo, àyè láti mọ lékìsà ní ògo. Olúwa, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn mi. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí. Atóbi jù Bàbá, ọmọ ṣé o, alágbára jùlọ ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o, ìbẹ̀rẹ̀ àtòpin mo sọ wípé o ṣé. Èyí tó pé dídára rẹ sí mi kò dákọ̀ kò dákọ̀. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Ìfẹ́ ńlá ni èyí tí wọ́n ní sí mi, èyí tó pé wọ́n tó fi fẹ́ hàn mi, àyè láti lè mọ ohun tó tàbí láti mọ ṣiṣẹ́, àyè láti mọ gbé ìgbésẹ̀ tó yẹ láti, àyè láti mọ nípinnu gbogbo tí ń ṣe àwọn ìrànlọ́wọ́ tí wọ́n ti ṣíde rẹ̀ kalẹ̀, àyè fún gbogbo àwọn ìfẹ́ láti ní oṣù kẹwàá àti tilẹ̀, láti mọ fòlógún, láti mọ gbìyànjú, láti mọ tọ́, láti mọ ṣe ní ògo. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́, àìmọ̀ ìgbà ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún ìfẹ́ tó ga tó tayọ jùlọ èyí tí ìwọ fẹ́ mi, tó fi ṣí àwọn ilẹ̀kùn àwọn ìrànlọ́wọ́ dìde, àwọn ìrànlọ́wọ́ fún mi ní gbogbo ọ̀nà. Bẹ̀rẹ̀ láti inú oṣù kẹwàá yìí, ìjọ pé láti gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, ibi gbogbo ogun mẹ́rin àgbáyé wa, mo jẹ́ tó bẹ̀rẹ̀ sí ní rí àwọn ìrànlọ́wọ́ gbà. Kì í ṣe tó bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ gbà, tó bẹ̀rẹ̀ sí rí àwọn ìrànlọ́wọ́ gbà. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayé rẹ, bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. O ṣé ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn mi. Èyí fún àwọn oore jàǹkànjàǹkàn, oore gbàǹkangbì tí wọ́n tún ṣe ní ayé mi nípa ìfẹ́ tó ga tó go tí wọ́n fi bá mi ṣe, àyè tí wọ́n fi ìfẹ́ hàn, tí wọ́n fi hàn sí mi ní gbogbo ọ̀nà. Ìjẹ́ pé ìwọ ṣí àwọn fèrèsé ọ̀run, àyè ìwọ ṣí àwọn ilẹ̀kùn ọ̀run, àyè bí àwọn ilẹ̀kùn ìrànlọ́wọ́ tó ga tó lógo tó lè gbé tó lè wọ́n sílẹ̀ fún mi sílẹ̀. Ìjẹ́ pé láti gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àyè láti fi gbogbo àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ, àyè láti mọ gbọ̀, láti mọ gbilẹ̀, láti mọ tayọ, láti mọ ṣe inú ògo pátá, àyè ojú bọ́ bẹ̀ sí bọ́ bẹ̀ sí ní wà bẹ́ẹ̀, àyè ó bẹ̀ sí di rírí fún ìgbà lókun náà, àyè ó bẹ̀ sí tẹ̀mí ní gbogbo náà, àyè ó bẹ̀ sí wọ́n pàdé gbogbo náà. Ògo forúkọ rẹ Bàbá mi mímọ́, èyí ni forúkọ rẹ tóbi jùlọ. Ọlọ́run ọmọ ṣe o, alágbára ọmọ ṣe o, èyí tó pé ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àyè wọ́n ṣí àwọn ilẹ̀kùn ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ fún mi, àwọn ìrànlọ́wọ́ tó wáyà fún mi, èyí tó pé kí ni àyè láti gúúsù, láti àríwá, láti ìlà, láti ìwọ̀ oòrùn wa, ní gbogbo ọ̀nà àwọn ìrànlọ́wọ́ gbàǹkangbì tó lógo tó ga jùlọ, àyè ó bẹ̀ sí di rírí gbà fún báyìí, àyè mo bẹ̀ sí rí wọn gbà báyìí, àyè mo bẹ̀ sí rí wọn gbà láti mọ fọ́ ní ògo, láti mọ tọ́ ògo, láti mọ ṣe ní ògo, àyè láti mọ gbilẹ̀ nínú ògo, láti mọ gbilẹ̀ nínú òróró ṣiṣẹ́ pátá, àyè láti mọ kí àyè kó tó gbogbo gbà nínú ògo. O ṣé Bàbá mi mímọ́, èyí ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ, ògo ni forúkọ rẹ, gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọmọ ṣé Ọlọ́run ògo, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ wípé àní àwọn ìrànlọ́wọ́ tó tayọ tó ga jùlọ, èmi bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà. Ayé mi ò tún mọ ìdààmú àti korò mọ́. Bẹ́ẹ̀ ni òṣì, ìṣẹ́, ìpọ́njú, gbèsè, àìlábàfà tó kìí ṣe tèmi mọ́. Nínú ògo tó ga jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò.
Nínú ògo tó ga jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní gbinlẹ̀. Nínú ògo tó ga jùlọ, àní mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí. Gbogbo tí ń ṣe rẹ pátá, ó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú ògo tó ga jùlọ. Bẹ́ẹ̀ ni àní ọ̀pọ̀lọpọ̀, àní ní mo bẹ̀rẹ̀ sí ní àìtó àìṣẹ́kù, àní àkúnwọ́dà ṣe gbogbo tí ń ṣe ohun rere pẹ̀lú ògo tó ga jùlọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan, gba ọpẹ́ àti ìyìn. O ṣé ológo tó di gbogbo ògo, mẹ́ta lọ́kan, gba ọpẹ́ àti ìyìn. O ṣé ẹlẹ́rù ní atóbi jùlọ, akirisoro olórí aṣọ́rẹ́kí, mẹ́ta kan, gba ọpẹ́ àti ìyìn. Ní gbogbo ọ̀nà mo yìn ọ́ lógo, mo gba ọpẹ́ àti ìyìn. Èyí fún àwọn ìrànlọ́wọ́ gbogbo èyí tó bẹ̀rẹ̀ sí gbóbi rí gbà, èyí fún àwọn ọ̀rọ̀ gbogbo àyè tí mo bẹ̀rẹ̀ sí rí gbà láti bí gbogbo wa nípa agbára rẹ, nípa àṣẹ rẹ, nípa títóbi rẹ, nípa ọ̀rọ̀ rẹ, èyí tí wọ́n gbé gbogbo Olúwa ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Wípé àní gbogbo ọ̀rọ̀ nínú ògo, àní mo bẹ̀rẹ̀ sí ní tayọ nínú ògo, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ nínú ògo, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú ògo, mo bẹ̀rẹ̀ sí ní lékèsà, àní nínú ògo, mo bẹ̀rẹ̀ sí ní àwọn àṣẹ tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí kò lógo jùlọ. Àní nínú ògo, àní gbogbo tí ń ṣe ìrẹ́rẹ́ pátá gbogbo ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe pẹ̀lú agbára àti àṣẹ, láì mú ìdíwọ́ kan, láì ní ìnira kankan nínú, pẹ̀lú ògo tó ga jù. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ Ẹ̀mí Mímọ́. Ayérayé o, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Atóbi jùlọ, ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Èbí tó ń jẹ̀bi adémọ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, ìfọ títí ayé lè bí ọmọ yẹn tí mo gbórúkọ yẹn tó pé àìdídára ẹ sí mi kò dákàlù kò ní pé àìdí pàdúrà tó ní fẹ́ àti fẹ́ tó ga jùlọ, àìdí ebi jẹ tó ń gbòòrò nínú ògo, èyí jẹ tó ń gbilẹ̀ nínú ògo, mọ̀lẹ́ tó ta nínú ògo, àìmọ̀lẹ́ tó pòrògbò àti nínú ògo bọ́ọ̀lù ògo nípa àwọn ìrànlọ́wọ́ tó ga tó lògo jọ, àìrí èyí tí mo mú mi bẹ̀ sí rí gbà láti gbogbo, láti gbogbo, láti ọ̀nà gbogbo, láti gbègbè, láti gúúsù àti wá àti láti ìwọ̀ oòrùn. Ògo ṣe bàbá mi mọ́ ní forúkọ rẹ, ògo fún títí ayé lè bí ọmọ tí mo gbórúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, èmi ò ní ohun kan tí mo ní sọ níwájú rẹ ju wípé kí ni, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mí di mímọ́. Ìwọ tó bá wá rí wípé ọmọ ó pé níwájú Ọlọ́run, èmi ò bọ́ jiyàn, ṣùgbọ́n ní ti tèmi o, èmi ò rí irú ìgbé ayé ìwà mímọ́ tí mo lè gbé tí sọ pé kí ni níwájú Ọlọ́run mo mọ́. Níwájú ènìyàn gan ilé sọ pé mo ṣe kí ni mo mọ́, débi pé wọ́n sọ pé níwájú Ọlọ́run mo pé. Ètò pé kí ni lẹ́yìn Ọlọ́run a ti fìdí rẹ̀ múlẹ̀ pé ẹni rere kan kò sí. Gbogbo àwọn ọmọ tẹnumọ́ ìtòfimú tí Jésù sọ pé sọ títí àní lẹ́yìn Ọlọ́run kò sí ẹni rere kan. Ìtòfimú tí Paul àpẹ́ sọ pé títí ìṣe òun sì tún lé òun tí ì bá, ó túmọ̀ sí pé kí ni kì í ṣèmi ní mọ̀ sọ pé kí ni mo ṣe kí ni mo pé àbí mo jẹ́ ẹni mímọ́. So tí wọ́n bá wá rò pé ó pé ó jẹ́ ẹni mímọ́, ẹ pé mo kì í ṣe òní ìdá ti gbàdúrà yìí, ṣùgbọ́n mo gbà fèmí nítorí pé kí ni ẹbí mọ́ra mi lẹ́lẹ́ṣẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ìwọ tó ní ìdáríjì lọ́dọ̀ ká lè mọ bẹ̀rù rẹ. Àánú ni mo béèrè fún, èmi ò ní àwáwí kan tí mo fẹ́ ṣe, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, ìwọ tó ní ìdájọ́ ká lè mọ bẹ̀rù rẹ ni. Bàbá, àwáwí kan kò sì fún mi, mo fẹ́ ṣe níwájú pé kí ni, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o. Ohun kan ṣoṣo tí mo ní sọ náà ni wípé kí ni, bójú wẹ̀ látòkè wẹ̀ látòkè tèmi wá, ó yá síjú àánú rẹ̀ wò mí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo ìrékọjá mi, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo àṣírí mi, Olúwa sọ mi di mímọ́. Àánú ni mo béèrè fún bàbá o, àánú ni mo béèrè fún ọmọ, àánú mo béèrè fún ológo tó ní gbogbo ògo, bàbá, ní orúkọ Jésù Kristi. Ó yá bójú wẹ̀, bàbá, ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Bójú wẹ̀, ṣàánú fún mi, dárí gbogbo àṣírí mi, sọ mi di mímọ́. Ní gbogbo tí í ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi, bàbá, sọ mi di mímọ́. Ní gbogbo tí í ṣe àṣírí mi, bàbá, sọ mi di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú oore ọ̀fẹ́ rẹ, bàbá, ṣàánú fún mi, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ògo kó sì bọ̀ jẹ́ tí mo jẹ́ jẹ́, o ṣé bàbá, ní bó ti àtúnṣe ti dárí jì wọ́n sọ mi di mímọ́ nínú rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún pátápátá àti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Bí mo ṣe ń tẹ̀síwájú nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ nínú ìrìn àjò ayé mi, nínú ìrìn àjò bẹ̀rẹ̀ láti inú oṣù kẹwàá yìí lọ, Ọlọ́run, ní gbogbo ọ̀nà kí mi ò tún jẹ́ mímọ́ ju bó jẹ́ mímọ́ lọ, kí tún jẹ́ ẹni bí ọkàn rẹ gẹ́gẹ́ bí Dáfídì ṣe jẹ́ ẹni bí ọkàn rẹ. Ìgbé ayé mi ní láì àti láíláí kó máa jẹ́ ohun ìwúrí àti ìdùnnú fún Ọlọ́run alààyè. Ní gbogbo ọ̀nà nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọlọ́run, gbogbo ẹ̀sùn, gbogbo àwọn àkọsílẹ̀ ibi tá a kó jọ nítorí tèmi ni, àti ẹni bẹ lọ́wọ́ ẹ̀, àti ẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀, àti òòṣà àti gbogbo agbára àti gbogbo pẹ́pẹ́ wọn, gbogbo wọn kí wọ́n di píparẹ́, kí wọ́n di ohun tí kò sí. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun rírè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ayérayé Baba, àti Sátánì àti gbogbo ìjọba rẹ̀ àtàwọn àrékérekè àti ẹ̀tàn àti gbogbo ìgbìmọ̀ rẹ̀, gbogbo àwọn ẹni búburú, agbára bí agbára búburú gbogbo pátá, Gbogbo wọn ju ti àtẹ̀yìnwá lọ, ó yá kí wọ́n tún lọ sínú ẹgbẹ̀kún wọn, ọ̀gbun àìnísàlẹ̀ tó tún ju ti àtẹ̀yìnwá lọ, kí wọ́n tún lọ fún pa síbẹ̀ tí mo sì fún pa lọ. Tó bẹ́ẹ̀ àrí kí wọ́n mọ̀ sí rójú ráyè síta wọn dé, kí wọ́n lè rántí mi àbí ohunkóhun kan sí tèmi láti lọ pé àwọn fẹ́ gbé ìgbésẹ̀ ibi kankan mọ́ bó ti wù kó kéré mọ́ tó. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó dúró nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ayérayé o, àní èmi gangan tìkára mi, ọ̀rọ̀ pé mo fẹ́ mo kọ̀kọ́ tipá tìkúùkù, mo wádìí ayé mi, kò sì mọ rí ayé mi. Ohun gbogbo, ohun gbogbo tí kò bá ti ṣe ìfẹ́ wọ Ọlọ́run, tí ó fògo, tí wọ́n náà wò, tínú Ọlọ́run dùn sí ni nínú ayé mi, kó mọ di ìfàtu tí gbogbo, tí gbogbo. Ó yá, kó mọ di fífọ̀ dànù títẹ̀ pẹ̀lú ẹ̀, kó mọ di fífọ̀ dànù pátá kúrò láyé mi pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayé mi kó sì mọ jẹ́ mímọ́ pátá fún ògo àti ògo rẹ̀. Gbogbo ẹ̀ kó sì mọ jẹ́ jíjó orun ọ̀kọ̀ọ̀kan nínú gbogbo tí sàwọn fi bú ni, àti kò gbọdọ̀ padà sínú mi, kò tún gbọdọ̀ ráyè nínú ayé mi mọ́. Ayé mi kó jẹ́ mímọ́ pátá fún ògo àti ògo rẹ̀. Ní gbogbo ọjọ́ mi kí n wá jẹ́ ìmọ́lẹ̀ èyí tó lágbára, tó ń tàn, tó ń mọ́lẹ̀, tó sì ń gbòòrò tí lójoojúmọ́ lóòrèlóòrè, tó ń lágbára sí lọ́tún lójoojúmọ́ fún ògo àti ògo rẹ̀, àti iyọ̀ èyí tó dùn, tó mọ́, tó tún dùn wò, tó tún ṣe mú yangàn, tó ń ṣàǹfààní tó ga lọ́pọ̀lọpọ̀, àní fún gbogbo ọkàn, àní torí òfin ògo àti ògo rẹ̀ ṣe. Tó bẹ́ẹ̀ débi pé kí ni àmọye gba àwọn èèyàn náà lọ́nà gba àwọn èèyàn níbi gbogbo, àní nípasẹ̀ tèmi, wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́ tó ń jẹ́rìí sí agbára rẹ̀. Ìjẹ́ pé orin yẹn, orin ògo, orin yẹn sí wọ Ọlọ́run nígun mẹ́rin àgbáyé ayé, àní yóò mọ mi gbogbo ayé tìtìtì. Tó bẹ́ẹ̀ débi pé gbogbo àwọn ìjọba òkun Sátánì, àní ẹbí gbogbo wọ́n mọ wó lulẹ̀ bẹ̀rẹ̀rẹ̀, ètí wò sí ní àǹfààní àti lè dìde mọ́. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, ayérayé Baba, ní gbogbo ọ̀nà túbọ̀ dá mi láre. Wá túbọ̀ mọ́ dá mi láre, kí túbọ̀ mọ́ dá láre gbà níwájú ènìyàn gbogbo nínú gbogbo tí wọ́n bá ṣe ní gbogbo tí mo bá wà. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́, kí má ṣe jẹ́ ìtànú, kí má ṣe jẹ́ apèrò sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ, ọ́ pátákó tí ń júwe ojú ọ̀nà fún yàn, ṣùgbọ́n tóun gan tí ń jẹrà síbi tí a gbìn sí láti mọ júwe ojú ọ̀nà fún ènìyàn. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó rí nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni, àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́, ọ̀nà rere àti tènìyàn gbogbo, ó yá kí tó àmọ́ rí gba ju ti àtẹ̀yìnwá lọ. Ayé mi kó tó wá kún fún ògo, ọlá àti àti gbéga bó ṣe kú ju àtẹ̀yìnwá lọ sí ní gbogbo ọ̀nà. Àní ìrànlọ́wọ́, àánú àti ìrànlọ́wọ́ àti tènìyàn gbogbo àti àtìlẹ́yìn àti tènìyàn gbogbo kí tó àmọ́ rí bó ṣe rí gbà lọ. Ìrírí ayọ̀ mi kó tó wá lógo tó ga jù tí wá lọ láti mọ gbórúkọ rẹ̀ ga láì àti láì ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ẹ̀jẹ̀ mímọ́, ẹ̀jẹ̀ agbára rẹ̀, ẹ̀jẹ̀ tí kò nábàlà, tí kò nábàwọ́n, ẹ̀jẹ̀ tí kì í ṣe, ẹ̀jẹ̀ tí kì í tì ní, ẹ̀jẹ̀ tí ó bá gbogbo tí ì ṣe bàjẹ́ gbogbo, ẹ̀jẹ̀ tí kò sí àtútù bẹ́ẹ̀, ẹ̀jẹ̀ tó bá gbogbo májẹ̀mú, ẹ̀jẹ̀ tí kò sí májẹ̀mú kan tó lè borí rẹ̀ mọ́ ni. Ọlọ́run ayérayé Bàbá, àìbí àti tẹ̀síwájú nínú ìrìnàjò oṣù kẹwàá ní gbogbo ọjọ́ ayé mi láti oṣù kẹwàá lọ. Ọ̀yá ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó yá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀ pátápátá ní gbogbo rẹ̀, kébì kì í jẹ́ mímọ́, àní fún ògo àti ògo rẹ̀, àní gbogbo ọjọ́ ayé mi kì í jẹ́ ohun ìdùnnú àmúyangàn ẹni bí ọkọ rẹ̀ nígbà gbogbo lọ́jọ́ ayé mi ṣe, àní ẹni tí ọlọ́mọ fi tí ọmọ láì tuntun láti mọ fọ́ rẹ̀ sọ̀yà ní orúkọ ti Jésù Kristi. Ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó dé inú ẹ̀jẹ̀ Jésù aṣípọ̀ pátá ju bàbá tó fi jọ Ọlọ́run ni. Gbogbo tí ṣe àwọn ẹ̀sùn, àwọn àkọsílẹ̀ gbogbo tá a kójọ nípa ti tèmi ni, ẹ̀yẹ àtẹni tí ń bẹ̀rẹ̀ àtẹni tá a bẹ̀rẹ̀ àti pẹ́pẹ́ àti òṣèlú àti gbogbo agbára gbogbo pátá, gbogbo kí wo tó tí kò sì mọ́ pátá tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run ní kó orúkọ Jésù Kristi. Àìrí ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó dé inú Jésù aṣípọ̀ pátá gbogbo tó fi jọ Ọlọ́run ni. Àní Sátánì àtàrí kérékéré, ìjọba òkùnkùn àtàgbò òkùnkùn àti gbogbo gbìmọ̀ bí wàá búburú gbogbo pátá gbogbo pátá, àní gbogbo àní kí wọ́n tún wọnú ìgbèkùn, àní ọ̀gbun àìrísẹ́ tó tún ju tàtẹ̀ wá lọ sí ẹ̀, kí wọ́n tún fún pa lọ síbẹ̀ nípa bàtà àdé kí wọ́n má ṣe rójú ráyè tí ara àwọn dé kí wọ́n lè rántí bàbá ohunkóhun kan sì ti láti mọ gbégbé iṣẹ́ mi kankan mọ́. Ó Olúwa, àìrìbọmi ìwẹ̀nùmọ́ tó dé inú ẹ̀jẹ̀ aṣípọ̀ pátá gbogbo agbára tó fi jọ Ọlọ́run sẹ́ láì àti láì àìní èmi gangan nígbàgbọ́ lóòrèdó láìsí mẹ́sàn-án rẹ̀ ya mọ wádìí ayé mi, ya mọ rídìí ayé mi, mọ wádìí ayé mi, àní mọ ní kí ni àwọn nǹkan tí yóò ṣe fẹ́ ọ̀rọ̀ tí yóò fògo fún Ọlọ́run alààyè. Ọ̀rọ̀ pé mo fẹ́ mo kọ̀ tìpátìkò ya mọ wù ọ̀kúnú ayé mi, tìpátìkò mọ fọ̀ dànù kó lu ayé mi, ọ̀yà kó sì mọ ti jó torí torí ọ̀kọ́kọ́ ní mo gbọdọ̀ ṣẹ́kù nínú ayé mi sẹ́, ọ̀kọ́ gbọdọ̀ láǹfààní àti padà sùn ayé mi ní gbogbo ọ̀nà láì àti láì kí awé ayé mi àkọjẹ mọ́ fún ògo àti ògo rẹ̀, àìkí jẹ́ ìmọ́lẹ̀ tó ń tàn, tó lágbára, tó gbilẹ̀, tó gbòòrò, tí kò lè kú, tí mọ́lẹ̀ tó tó lójoojúmọ́ pẹ̀lú gbogbo agbára tó fi jẹ́ àbí fún ògo àti ògo rẹ̀, kí n jẹ́ iyọ̀ tó dùn, tó lágbára, tí kì í báyìí, tí kì í sá, tí kì í tí, tí kò lè dòbú lálẹ́. Ìjẹ́ pé ojoojúmọ́ ló ń tuntun sí, ojoojúmọ́ ló dùn wò, ojoojúmọ́ ló sì ń ṣe àǹfààní fún àwọn ènìyàn lọ́pọ̀lọpọ̀ ní rere. Òtí ògo sì jẹ́ tiwọn, àní fún ògo àti ògo rẹ̀ nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó bẹ̀ débi pé kí ni àní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n jẹ́ ọmọ wọn kí wọ́n jẹ́ ẹni tó ń jẹ́rìí sí agbára rẹ̀ sẹ́, àní wọ́n jẹ́ ẹni tó ń yin orúkọ lógo. Ìjẹ́ pé orin ọpẹ́, orin ìyìn, orin ògo sí wọn lọ́wọ́ àní àtẹnu àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọ̀nyí, àní yóò mọ̀ mi gbogbo orílẹ̀ àgbáyé, gbogbo títí ìjọba Sátánì, ìjọba òkùnkùn, àní ẹbí ẹbúrú gbogbo, àní yóò mọ̀ wó lẹ̀ bẹ̀rẹ̀rẹ̀ lóòrè lóòrè ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, àní yóò sì mọ para wọn pátá, àní wò sí náà fún ẹ̀sìn gbéra mọ́ ní orúkọ ti Jésù Kristi. Nípa ìrìbọmi ìwẹ̀nùmọ́ tó dé ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run àní túbọ̀ dá mi lẹ́jọ́ àti wá lọ, látúbọ̀ dá mi lẹ́jọ́ àti wá lọ, àjẹ́ kí wọ́n rí ìdálẹ́ àgbà àti wá lọ ní gbogbo rẹ̀, kí túbọ̀ jẹ́ ìdáláre sẹ́ tí Gbogbo agbára tó fi jọ níwájú ènìyàn gbogbo àti inú gbogbo tí wọ́n bá sì ti gbogbo agbára tó fi jọ Ọlọ́run ni. Àìní gbogbo ọ̀rọ̀, àìní orúkọ Jésù, kémi kí má ṣe sọ ìjọba ọ̀run náà, àìní kí má ṣe jẹ́ níta ìrírí ìkẹyẹ, àìní kí má ṣe jẹ́ apèrè tí kì í bọ́kọ̀ lọ, àìní kí má ṣe jẹ́ àìní tó ń jówó jọ́nà fúnra ṣùgbọ́n tó wò kíkan tí kì í kó lójú ọ̀nà lójú kan náà. Ó bàbá, àìní orúkọ Jésù, nípa ìrírí bọ́ọ̀lù wẹ̀rí mọ́tò orí ẹ̀jẹ̀ Jésù ṣe bàbá òwe bá àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìní àtọ̀nà rere àti tènìyàn gbogbo ya kí tó wọ́n rí gba bó ṣe rí gbà lọ. Olúwa, jẹ́ kí tó mọ̀ rí gba bó ṣe rí gbà lọ, àìjẹ́ kí tó mọ̀ rí gba bó ṣe rí gbà lọ, nítorí ògo àti kí tó mọ̀ rí gba bó ṣe rí gbà lọ. Àìní gbogbo ọ̀nà tí wọ́n bá tó yà kébì tó àmọ́ pọ̀ sínú ògo tó ga tó yọ jùlọ, àṣẹ àtagbára rẹ mọ̀ ní ọjọ́ yọ tuntun pẹ̀lú ògo tó ayé mi ní ọ̀tún ní ọ̀tún, iṣẹ́ ìṣe àìgbó ṣe bí akọ́mọ yọ tuntun pẹ̀lú ògo tó lógo tó jùmọ̀ ìtọ́ka tó lógo jùlọ. Àìní gbogbo ọ̀nà àìkí tó àmọ́ pọ̀ ní ẹ̀rẹ̀rẹ̀ tó lógo tó ga jùlọ ṣe àìkí tó àmọ́ pọ̀ lẹ́rẹ̀ tó lógo tó ga jùlọ, ògo ikọ́ táwọn ìjẹ́bù jẹ́ tún ayé mi ṣe àìkí tó àjẹjú gbogbo tó mọ̀ jẹ́ tó mọ̀ yẹrùkọ lógo àìní pàṣẹ bí orúkọ Jésù. Ọlọ́run bàbá ọbẹ̀ mi mọ̀ tẹ́lẹ̀ mọ́ ní orúkọ Jésù, ìrìbọn mi wẹ̀ mọ́tò ní ẹ̀jẹ̀ aṣọ ìjọba bá ṣe fi jọ ṣe fún bí a bá tó fi jọ ògo ní fún gbogbo ti ṣe ìnífowópamọ́ tí àìrí bẹ́ẹ̀ mọ̀ tí mo gbórúkọ ẹ̀ ó ṣe bàbá mi mímọ́. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo ní ìdánilójú pé o ti mọ̀ yìí pé a ti wà nínú oṣù kẹwàá, a sì ti wà nínú àwọn oṣù tó gbẹ̀yìn ọdún. Wọn pè lẹ́yìn oṣù kẹwàá, oṣù kọkànlá, ó tún kù oṣù kejìlá. Àwọn oṣù mẹ́tẹ̀ẹ̀ta yìí, tá a bá tún wá mú oṣù kìíní mọ́, a rí pé oṣù mẹ́rin. Àwọn oṣù tí Sátánì àti àwọn ìjọba òkùnkùn wọ́n máa dúnkokò, wọ́n sì máa sọ̀rọ̀ gidi kan nìwọ̀nyí. Ṣùgbọ́n fún gbogbo àwọn tí wọ́n wà lábẹ́ àkóso Ọlọ́run, a rí pé kíni kò yóò ṣe ohun búburú kan tí yóò ṣe kíni o, tí yóò ṣe wọn. Ìdí tó jẹ́ pé kíni o nídìí láti máa béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára lọ́pọ̀lọpọ̀ gẹ́gẹ́ bí àyànfẹ́ Ọlọ́run. Ìyẹn nìkan kọ́, àní láti rí àwọn ìrànlọ́wọ́ tọ́lọ́run ṣètò kalẹ̀ ni láti rí wọn gbà. O nídìí láti kún fún iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run àìlọ́pọ̀lọpọ̀, nítorí wípé kíni gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣètò tó gbé àwọn ìrànlọ́wọ́ dìde lónírúurú ọ̀nà, àwọn ìrànlọ́wọ́ lọ́pọ̀lọpọ̀ dìde fún àwọn àyànfẹ́ ni. Bẹ́ẹ̀ náà ni Sátánì náà ṣe kíni àtàwọn ìjọba kan náà ṣe kíni, àwọn náà gbé, àwọn náà dìde ti gbogbo agbára titi wọn náà láti sọ pé kò sí tọ́jọ́ ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ènìyàn jẹ́ kí wọ́n rí àwọn ìrànlọ́wọ́ yẹn gbà. So ó kù sọ́wọ́ rẹ, ó kù sọ́wọ́ mi, ó kù sọ́wọ́ ẹnìkankan láti lè kún fún agbára, láti lè kún fún ẹ̀mí mímọ́, láti lè rí tiẹ̀ gbà. Ètò pé láì sí agbára àti ní ẹ̀mí mímọ́, yóò nira díẹ̀ láti rí àwọn kan wọ̀nyí gbà, nítorí pé àwọn níbi Sátánì àtàrí kékeré àwọn gbogbo òṣètàn tó pé àwọn ò fẹ́ kẹ́nikẹ́ni kó yin Ọlọ́run lógo ni wọ́n bá tó jẹ́ pé Ọlọ́run nìkan ló ní gbogbo ògo àti ìyìn. So tẹ́lẹ̀ bá yọ, hallelujah. Tí ó bá sì wá yọ náà, sáà tí mo gbà fẹ́mi fọkànbalẹ̀. Nígbà tó bá jẹ́ yìí sìn lẹ́yìn lẹ́gbẹ̀ẹ́, ìmọ̀ ṣàlàyé fún ọ. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run, ìwọ́dà. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ga tó yọ, ìwọ́dà. Ó yá, kọ́nù mi lójijì, mọ́ òjò láì sí mẹ́sẹ̀ pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò dúró, tí kò lákàwé ní gbogbo ọ̀nà, kí tún jẹ́ agbára, kí tún pọ̀ sí ní agbára ní Ọlọ́run ju tàṣí wa lọ. Ó yá, láti bí láti ṣiṣẹ́ láti àkókò yìí lọ, gbogbo tí ń ṣe àwọn ìrànlọ́wọ́ tí ayé mi nílò kí bẹ̀rẹ̀ sí ní rí gbà, gbogbo tí ń ṣe àwọn àtìlẹ́yìn ògo tí ayé mi nílò kí bẹ̀rẹ̀ sí ní rí gbà. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára tó ta tó ga jù tó lè gbé tó lè ẹ̀yà ní gbogbo ẹ̀yà kọ́ọ̀lù mi lóde kò sí mọ́jú láìsí mẹ́sàn rẹ̀, ẹ̀yà kọ́ọ̀lù mi lóde kò sí mọ́jú láìsí mẹ́sàn rẹ̀, àdé kọ́ọ̀lù mi lóde kò sí mọ́jú láìsí mẹ́sàn rẹ̀ ní orúkọ Jésù Kristi mẹ́sàn rẹ̀. Ẹ̀yà kí tó pọ̀ sí ní agbára àkí tó jẹ́ agbára ní ọ̀tún àti wọn lọ. Àìní Ọlọ́run àti Jésù Kristi, gbogbo agbára ayé àtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi rẹ̀, èyí tó wà nínú kó àtàjẹ́ Jésù Kristi, èyí tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi rẹ̀, èyí tó wà nínú orúkọ Jésù rẹ̀, àti gbogbo agbára tó wà fi ń jọ́ Ọlọ́run ayérayé àtóbi jùlọ ní orúkọ ti Jésù Kristi. Àwọn ìrànlọ́wọ́ gbogbo ni èyí tí ayé mi nílò ni èyí tí Ọlọ́run gbé kalẹ̀, ó yá kébẹ̀ sí ní wọn gbà báyìí. Àwọn àtìlẹ́yìn ìrànlọ́wọ́ ògo tó ga jùlọ èyí tí ayé mi ò tí mo nílò ni àìní tí ó ṣẹ̀ṣẹ̀ ṣe mi àìní orúkọ Jésù àkébẹ̀ sí ní wọn báyìí. Nítorí pé àìní ọlọ́sẹ̀ fìdí rẹ̀ pé àìní oṣù ẹ̀wọ̀n tí gbọ́ àwọn ìrànlọ́wọ́ ti ṣe ọ̀yá ní gbogbo ọ̀nà àìní ìrànlọ́wọ́ láti àwọn ènìyàn gbogbo èyí tí ayé mi nílò àkébẹ̀ sí wọn ní orúkọ Jésù. Àìní oṣù ṣẹ̀ṣẹ̀ ṣe mi àwọn gbogbo àkébẹ̀ sí wọn gbà. Àwọn ìrànlọ́wọ́ ògo, àwọn ìrànlọ́wọ́ tó ga, àní àwọn àtìlẹ́yìn ìrànlọ́wọ́ tó ga tó lògo láti mọ kẹsà ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù àkébẹ̀ sí wọn gbà. Iná mi ọ̀yá kún ayé mi lóde gbogbo agbára tó ga jọ, àkún ayé mi lóde tó agbára tó ga, àdínkù ayé mi lóde kó agbára tó ga jọ, àkútúpọ̀ ní agbára kí tó agbára tó ga jọ ní orúkọ Jésù Kristi. Ilé mọ̀ kọ́ lóde ẹ̀yà mọ̀ jò ẹ̀yà kún ayé mi lóde àkóso mọ̀ jọ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè àti gbogbo agbára èyí tá a ti fi fún ọ láti ọ̀run wá látọ̀dọ̀ Ọlọ́run àti Jésù Kristi wa, ó yá kọ́ọ̀nù mi lójijì, mọ́ jò lọ́pọ̀lọpọ̀ ìtóbẹ̀ tí ẹ pé ìròyìn ò tó àfojúbà ní gbogbo ọ̀nà láti bí gbogbo wa pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè. Àwọn ìrànlọ́wọ́ tó tayọ, àwọn ìrànlọ́wọ́ tó lógo jùlọ, Gbogbo, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà báyìí. Ayé mi kó tó a mọ fọ̀ ní ògo bó ṣe wọ̀, iṣẹ́ mi kó tó a mọ fọ̀ ní ògo, iṣẹ́ ìránṣẹ́ mi kó tó a mọ fọ̀ ní ògo ju bó ṣe fọ̀ lọ. Ohun gbogbo tí ṣe mi, ó yá kó tó a kún fún ògo tó ga tó tayọ jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àyè tí gbogbo agbára ni èyí tí a ti fi fún ọ láti, èyí tí a ti fún ọ látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa, àyè tí gbogbo agbára èyí tí a ti yọ̀ǹda fún ọ látọ̀dọ̀ Jésù Kristi wa ni, ó yá ní gbogbo ọ̀nà, ó yá kóòlù mi lódidi, ó yá mọ̀ òjò láìsí mẹ́sẹ̀ tí wọ́n gbà tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó lójú wọn, ó yá kóòlù mi lódidi, àìní mọ̀ òjò láìsí mẹ́sẹ̀ tí wọ́n gbà tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó lójú wọn, ní ọ̀tún kí tún jẹ́ agbára kí tó pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti inú Jésù Kristi àti wa lọ́sẹ̀, àìní gbogbo ọ̀nà tí gbogbo agbára àyè tí ayé àtọ̀ tó bẹ ní káwọ́ Jésù Kristi, àti gbogbo agbára tó wà nínú ikú àti ẹ̀jẹ̀ Jésù Kristi, àti gbogbo agbára tó wà nínú orúkọ Jésù Kristi, àti gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àti gbogbo agbára tó fi ń jọ́lọ̀ ayérayé àtóbi jùlọ ní orúkọ Jésù Kristi. Ó yá gbogbo àwọn ọ̀rọ̀ lọ́wọ́ ògo, àti gbogbo àwọn ọ̀rọ̀ lọ́wọ́ ìtayọ, àti gbogbo àwọn ọ̀rọ̀ lọ́wọ́ ìṣeré gbogbo tẹ́ imú rẹ̀ àkọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́ ní orúkọ Jésù. Ó yá ní gbogbo àkíbẹ̀sì rí àwọn ọ̀rọ̀ lọ́wọ́ tó ga tó lógo jù ọgbà sẹ́, àti láti gbogbo àkíbẹ̀sì rí àwọn ọ̀rọ̀ tó wà tó lógo jù, àní àwọn ọ̀rọ̀ lọ́wọ́ àtùkà sí ìbá lọ́dúnkọ Jésù Kristi, àkíbẹ̀sì láti gbogbo wa, àìgbìmọ̀ náà wọ́n láti mọ tayọ, láti mọ ṣoore, láti mọ pọ̀ ní ògo, láti mọ làlùyọ, láti mọ gbòòrò ṣáà ní orúkọ Jésù lọ́pọ̀lọpọ̀ ní orúkọ Jésù àkíbẹ̀sì ní wọn bàbá yìí. Àní àwọn ọ̀rọ̀ láti gúúsù, láti wá ti wá àkíbẹ̀sì wa ní gbogbo ọ̀nà, àní láti mọ fọlọ́gọ́, láti mọ tayọ, láti mọ gbìyànjú ògo ní orúkọ Jésù. Ní ẹ̀mọ́ kọ́ni mi dídí, ẹ̀yà mọ̀ jòdì, kúnnù mi, ẹ̀yà mọ̀ jòdì, àìkúnnù mi, àmọ̀ jòdì, àìkúnnù mi kò sùn mọ́jọ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo àkíbẹ̀sì rí àwọn ọ̀rọ̀ tó ga tó lógo jù bàjẹ́ àti gbogbo wa. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára èyí tí a kò lè sọ nípa rẹ̀ tán, pẹ̀lú àṣẹ tá a kò lè sọ nípa rẹ̀ tán, kọ́nà mi kó sì mọ jò lódidi ní gbogbo ọ̀nà láìsí ní àṣàrẹ̀. Àníṣe, mo ń tẹnumọ́ láti gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àti láti ọ̀dọ̀ gbogbo ohun gbogbo pátá èyí tọ́lọ́run dá tí ṣe wọ Ọlọ́run alààyè. Yá kí bẹ̀rẹ̀ sí ní rí àwọn ìrànlọ́wọ́ tó tayọ tó lógo gbà ní gbogbo ọ̀nà. Èyí tó jẹ́ pé kí ni ohun rere kan kò tó nira fún mi láti, kò tó gbọ́dọ̀ nira fún mi láti ṣe mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, àti gbogbo agbára tó ga tó tayọ tó lẹ́gbẹ̀ẹ́ tó lùmọ̀ tí kò ní òdiwọ̀n, tí kò ní àkàlẹ̀, tí kò ní àfi, ó yá kóòlù mi lóde kò sì mọ̀ jù láìsí mẹ́sẹ̀ rẹ̀. Àti gbogbo agbára èyí tí a kò lè ròyìn rẹ̀ tán, tí gbogbo agbára tí a kò lè sọ nípa rẹ̀ tán ni, àti gbogbo agbára tí a kò lè tán, iná ẹ̀mí kóòlù mi kò sì mọ̀ jù láìsí mẹ́sẹ̀ rẹ̀. Àti gbogbo ọ̀rọ̀ kí tó pọ̀ sí ní agbára kí ó jẹ́ agbára sí ju àti wá lọ. Àìrínú Ọlọ́run alààyè àti ti Jésù Kristi, àti gbogbo agbára tó ga tó lùmọ̀ tó lójú wọn ni, àyè àtọ̀ tó wà ní kàwọ́ Jésù Kristi, èyí agbára tó wà nínú orúkọ àtàjẹ Jésù Kristi, tí agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, tí agbára tó wà nínú orúkọ Jésù Kristi, àti gbogbo agbára tọ́lọ̀ fi ń jọ́lọ̀ ayérayé onímájẹ̀mú tí kì í darí májẹ̀mú ni. Ó yá ní gbogbo ọ̀nà, àyè láti gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àyè látọ̀dọ̀ gbogbo tí ṣe ṣọwọ́ lọ́tọ̀ pátá, àyè kí bẹ̀rẹ̀ sí rí àwọn ọ̀nà tó ga tó lógo jù lọ báyìí, àyè kí bẹ̀rẹ̀ sí rí àwọn ọ̀nà tó ga tó lógo jù lọ gbà, àní àwọn ọ̀nà lọ́wọ́ tó ta tó lógo jù àti tó lógo jù àyè kí bẹ̀rẹ̀ sí rí wọn gbà. Àyà oore gbogbo àyè kò tó gbọdọ̀ nira fún láti mọ̀ ṣe mọ́, àyè àṣírí gbogbo àyè kò bẹ̀rẹ̀ sí kò tó gbọdọ̀ nira fún láti mọ̀ ṣe mọ́, àyè àwọn ìgbéga gbogbo àyè kò tó gbọdọ̀ nira fún láti mọ̀ nímọ̀ ní orúkọ Jésù Kristi. Oore gbogbo àyè kò dìrọ̀ fún láti mọ̀ ṣe mọ́ láti àkókò ní orúkọ Jésù. Iná ìmọ̀ akọ́ ayé mi lódidi mọ́ ojú dídí. Iná ìmọ̀ akọ́ ayé mi lódidi mọ́ ojú dídí. Iná ìmọ̀ akọ́ ayé mi lódidi mọ́ ojú dídí. Ní orúkọ Jésù tí gbàgbà àsìkò àti tẹ̀mọ́ báyìí. Ògo ìyà kó sì máa jẹ́ tọ́ nípa àti nínú ayé mi láti àkókò lọ. Àdúgbò tó ògo yìí kó sì máa jẹ́ tọ́ nípa ẹ̀rí àti olóògùn kó bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ nípa àwọn ọ̀rọ̀ lọ́wọ́ ògo tó kàtí láti gúúsù láti ọba tilẹ̀ ọ̀run àti àwọn gbogbo tí ṣe lọ́run àti mo rí gbèmẹ̀ sí gbàgbà àti orúkọ Jésù ní ẹ̀mọ́ kónú mi àmọ̀jòdìdì, kónú mi àmọ̀jòdìdì orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè tí gbogbo agbára èyí tí a kò lè sọ nípa rẹ̀ tán. Bẹ́ẹ̀ ni mo tún jágba, mo tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run ní ọ̀tun ju ti àtẹ̀yìnwá lọ. Ní gbogbo ọ̀nà, àwọn ìrànlọ́wọ́ tó ga tó tayọ tó lógo jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní rí wọn gbà. Láti ibi gbogbo wá, láti ọwọ́ ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè tọ́lọ́run dá wá, mo bẹ̀rẹ̀ sí rí àwọn ọ̀rọ̀ tó ga tó lógo tó tayọ gbà. Nínú ògo tó ga jọ, mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní fọ̀, mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Àní mo bẹ̀rẹ̀ sí tinú òkùnkùn bọ́dọ̀ ògo, nínú ìgbéga bọ́dọ̀, nínú ìṣeré bọ́ ìṣe rere. Gbogbo ṣíṣe àwọn rere kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ pẹ̀lú ògo tó ga tó lágọ tó tayọ tó lógo jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì o. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè àti gbogbo agbára tó ga tó tayọ jùlọ ni àyè ayé àtọ̀run tó bá kọ́ àní ó kọ́ lómi ó sì jó lódìdí, àti gbogbo agbára tí àkọlé sọ nípa tí àkọlé tó ní àní ó kọ́ lómi ó sì jó lódìdí. Ní gbogbo ọ̀nà mo kún fún iná ẹ̀mí àti agbára tọ́lá àti iná ẹ̀mí Ọlọ́run àti gbogbo agbára tó ga tó lè bó tó sọ ó sì jó láì mi lọ́pọ̀lọpọ̀ gidi gan. Àní mo tún wá jẹ́ agbára náà tàtọ́ mo tún pọ̀ sínú agbára àti nínú Jésù Kristi jù ọ̀tàtọ́ lọ, àti gbogbo agbára ayé àtọ̀run tó wà ní kàwé Jésù Kristi, àti gbogbo agbára tó wà nínú ikú àti àti àìkú àti àjíǹde Jésù Kristi, tí gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù àti orúkọ Jésù Kristi, tí gbogbo agbára tó fi jọ́lọ́ àtòbí ológo jùlọ ni. Àìní gbogbo ọ̀nà àní mo bẹ̀ sí rí ìrànlọ́wọ́ gbà láti gúúsù, láti àríwá, láti ìwọ̀ oòrùn. Àní mo bẹ̀ sí rí àwòrán tó ga tó lógo jùlọ gbà, mo bẹ̀ sí rí àwòrán tó ta ológo jùlọ gbà sẹ́. Àní látọwọ́ gbogbo tí ṣiṣẹ́ wọn tó lọ́nà pàpàtà, àní mo bẹ̀ sí rí àwòrán tó ga tó lógo jùlọ gbà. Àní gbogbo ọ̀nà àní ayé mi bẹ̀ sí fọ̀ ní ògo, iṣẹ́ bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo, iṣẹ́ bẹ̀rẹ̀ sí fọ̀ ní ògo. Àní mo bẹ̀ sí tinú ògo kan bọ́nú ògo, nígbèga bọ́nú ògo, àní òṣèré kan bọ́ òṣèré. Àní gbogbo ọ̀nà àní mo bẹ̀ sí gbòòrò ní ògo lọ́pọ̀ bọ̀ ju tàtí wọn lọ sẹ́. Àní pa agbára àti àṣẹ náà ní orúkọ Jésù Kristi, gbogbo rẹ pátá àní pẹ̀lú ẹ̀yà ọ̀tọ̀ pẹ̀lú ògo tó kọ́ àwọn bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún mi. Àní gbogbo rẹ àní gbogbo rẹ bẹ̀rẹ̀ sí wá sí pẹ̀lú ògo sí mi ṣe. Àní gbogbo oríṣi rẹ pátá àní ó dìrọ̀ fún báyìí àní láti mọ gbé ṣe pẹ̀lú ògo tó ga jù ní orúkọ Jésù Kristi. Àní gbogbo ìdáhùn pátá àní ó bẹ̀rẹ̀ sí yọrí sí pẹ̀lú ògo tó ga jù ní orúkọ Jésù Kristi. Àní gbogbo rẹ pátá ó bẹ̀rẹ̀ sí wá sí pẹ̀lú ògo tó ga jù ní orúkọ Jésù Kristi. Ìdí mọ́ ó kún ayé mi ó jò dédé, ó kún ayé mi ó jò dédé, láìsí mẹ́ta ìdí mọ́ ó kún ayé mi ó jò dédé nígbà tí gbogbo ògo sí ìjẹtọ̀ yóò sì mọ jẹ́tọ̀ láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Fi ìtara gbàdúrà yìí. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run pẹ̀lú agbára tí kò lákàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí gbogbo agbára ayé àtọ̀run tó wà níkàáwọ́ Jésù Kristi àti tó wà nínú ẹ̀jẹ̀ rẹ̀, tó wà nínú ikú àtàjíǹde rẹ̀, tó wà nínú orúkọ rẹ̀, èyí tó lọ́ fi ń jẹ́ Ọlọ́run àwọn ọmọ ogun ni. Àní nínú Jésù Kristi, àní Jésù Kristi nínú Ọlọ́run ni. Mo di ẹrù tó ń gbẹ̀rù, mo di àpáta ìdìgbòlù, èyí tó ń kọlù tó ń lọ̀ lùlù, èyí jẹ́ pé èyíkéyìí tó bá kọlù mo di fífọ́ tuntun, mo di iná àtàjọrò èyí tí ń jórun tẹ́rútẹ́rú. Kò sí ìdíwọ́ àbí ìdènà àtakò fún mi mọ́. Gbogbo agbára, gbogbo ìjọba tó bá fẹ́ ṣe ìdíwọ́ àti àtakò fún àwọn ìrànlọ́wọ́ tọ́lọ̀ ti gbé dìde fún mi ni, ó di ìkọlù, ó sì di ìlọ̀lọ́ fún mi, ó sì di jórun tẹ́rútẹ́rú fún mi láì kò síbi kankan. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ní gbogbo ọ̀nà mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lóore, tí kò lákàwé, tí kò láfijọ́, tó ta tó lógo jùlọ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àti gbogbo agbára ayé àtọ̀run tó wà níkàáwọ́ Jésù Kristi, àyè tó wà nínú orúkọ Jésù, àti tó wà nínú ikú àti Jésù, tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àyè tó lọ fi tó lọ àwọn ọmọ ogun ni. Àní mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò tó ga tó la tó la tó la kábí tó la jọ. Àyè mo tó pọ̀ sí agbára, mo tó lágbára ní ọ̀tún jàsí wa lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi. Ní gbogbo ọ̀nà àní èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run. Mo jẹ́ àpáta ìdìgbòlù èyí tí ń kọlù, tí ń lọ̀ lùlù, èyí tí ń jọrò ní àtàtì ń jọrò tó tuntun, ìjẹ́ pé ìkéyìí tó bá kọlù di fífọ́ tuntun. Ìjẹ́ ní gbogbo ọ̀nà àní orúkọ Jésù, àní mo bẹ̀rẹ̀ sí tí mo di ẹ̀rù ètò ẹ̀, mo di àpáta ìdìgbòlù tí ń kọlù, tí ń lọ̀ lùlù, ìdí àtàtì ń jọrò tó, ìjẹ́ pé ìkéyìí tó bá kọlù mo tuntun. Gbogbo agbára, gbogbo ìjà, gbogbo ẹnikẹ́ni gbèmọ́ àtọ́wá tó dìde ìdíwọ́ àjọ tó pèsè àní òun yà àwọn ọ̀rọ̀ lọ́wọ́ ni èmi ò ní rí wọn gbà ní pé irọ́ ni àyè tí wọ́n dá sínú gbogbo alẹ́ mi ò ní àwọn ọ̀rọ̀ gbà látàkùn kọlù. Àní ó di kọlù, ó sì di lọ̀ lùlù, ó ti jẹ́ tó pápátá yà kò síbi kan ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Ọ̀yá èyí náà mọ̀ ọkọ̀ ayé mi àní nínú Ọlọ́run nínú Jésù Kristi, àní mo di àpáta ìdìgbòlù èyí náà tàbí òtí kọlù tí lọ̀ lùlù pátá àní láì kò síbi kan ní orúkọ Jésù àti gbogbo ògo sì jẹ́ tó lọ́wọ́ aláṣẹ. Àní gbogbo ọ̀rọ̀ àní ọ̀rọ̀ tó ká tí kò yọ bọ̀bẹ̀ sínú ọgbà ògo tí ó sì mọ̀ jẹ́ tó láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run rẹ̀ pẹ̀lú agbára àtòkè àtòtẹ̀mọ́ látọ̀dọ̀ rẹ̀ tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tí ẹnikẹ́ni ò lè rí ìdí rẹ̀. Mo á tún jẹ́ agbára, mo tún pọ̀ sí ní agbára Ọlọ́run àìrí nínú Jésù Kristi àti nínú Ọlọ́run alààyè. Tí gbogbo agbára tí ayé àtọ̀tọ̀ bẹ̀ níkàáwọ́ Jésù Kristi rẹ̀ tó wà nínú ikú àtàjíǹde Jésù, tó wà nínú ẹ̀jẹ̀ àti orúkọ rẹ̀. Tí gbogbo agbára tó lọ fi ń jẹ́ Ọlọ́run ayérayé rẹ̀. Èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run. Mo di ẹrù tó ń gbé ẹrù gbogbo mì, jìnnìjìnnì, èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mì, ìyọnu, ìnira, ìdíwọ́, ìdènà, àtakò kankan kò sí fún mi mọ́ láti mọ rí ìrànlọ́wọ́ gbà, láti mọ rí àwọn ìrànlọ́wọ́ gbà, àwọn ìrànlọ́wọ́ láti mọ tayọ ní ògo, láti mọ gbilẹ̀ ní ògo, láti mọ ṣe rere, láti mọ pọ̀jù, láti mọ tinú ọlá bọ́nà nígbà gbàgbọ́, láti mọ ṣàṣeyọrí ayọ̀ tó lógo jùlọ. Gbogbo ẹnikẹ́ni, agbára kan àbí ìjọba àbí nǹkan tó bá gbèrò lásán láti gbé ogun kan dìde àbí dẹ́dìde ìyọnu kankan, lójijì ikú àmúkú láyé, àti lójijì agbélẹ̀ tùgbòtùgbò, lójijì awogbò láṣẹṣe pápátá láì sí àánú kankan, àti òun àti gbogbo agbára àti pẹ́pẹ́ àti jùmọ̀ àti gbogbo arúgbìmọ̀ rẹ̀ àti gbogbo ìran rẹ̀ pátá, gbogbo àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè ó kó.
Kúrò mi lójijì, àyè mo kún fún iná ẹ̀mí Ọlọ́run lójijì, àti gbogbo agbára tó ga tó tóbi tó ìbẹ̀rẹ̀ tó lè wá àti ayé àtúntò bẹ̀rẹ̀ ní káwọn tó ṣe rẹ̀, àyè tí ní gbogbo ọ̀nà mo tún jáde, mo tún pọ̀ sí ní agbára nínú Ọlọ́run àti Jésù tí àkọ́jà tó wà lọ, tí gbogbo agbára ayé àtúntò wà ní káwọn Jésù Kristi, àti gbogbo agbára tó wà nínú kú àtàjíǹde Jésù Kristi, tí gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, tí gbogbo agbára tó wà nínú orúkọ Jésù, tí gbogbo agbára tó lọ fi jọ́ Ọlọ́run àtóbi alágbára jù lógo jùlọ ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì rẹ̀. Àní mo dé àní ẹ̀rù èyí tó ń gbẹ̀rù gbogbo mi, jìrìjìrì èyí tó ń gbé jìrìjìrì gbogbo mi, àní nínú Ọlọ́run àti nínú Jésù Kristi, àní mo dí ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi, àní mo jìrìjìrì tó ń gbé jìrìjìrì gbogbo láì àti láì ní orúkọ ti Jésù Kristi. Àní àti ẹ̀bà tí mo ṣe mi, àní kò sí ìyọnu àbí ní àbí tiwa àbí tẹ̀lé tako àbí wàhálà àbí fòrò kankan fẹ́lẹ̀ kankan mọ́. Èyí láti mọ̀ gbà àwọn ọ̀nà tó ga tó lógo jùlọ, àní láti mọ̀ láti mọ̀ lókè sàní gbogbo ọ̀nà èyíkéyìí yóò tó bá dánwò agbẹ́ yòókù ìjọba yìí gbìmọ̀ yìí kò bá àbí ẹnikẹ́ni yòówù tó bá dánwò sí àní láti mọ̀ jẹ́ ìyọ̀nà àbí ìyá kankan báyìí àìfún mi báyìí, àní láti mọ̀ gbà àwọn ọ̀nà tó ga jùlọ, láti mọ̀ ní àwọn ọ̀nà tó lógo tó ga jùlọ gbà, àní lójijì ikú àmúkú rẹ̀, lójijì agbèrè àti gbogbo lójijì, àní àwọn gbogbo láti pàánù lójijì, àti òun àti gbogbo àwọn ìgbìmọ̀ àti gbogbo ọ̀tá àti pẹ́pẹ́ àti gbogbo àwọn ìran rẹ̀ wà gbogbo ní orúkọ ti Jésù Kristi. Àní gbogbo ọ̀nà, àní gbogbo ẹ̀rù èyí tó gbẹ̀rù gbogbo mi jìnnìjìnnì tó gbé jìnnìjìnnì rẹ̀ nípa èmi ní Jésù Kristi ní Ọlọ́run rẹ̀ ní gbogbo ọ̀nà, àní kò sí ìyọ̀nà àbí ní àbí ìdíwọ́ àbí ìdíwọ́ àtàkọ́ fún mi kan, èyíkéyìí agbára kan àbí ìjọba wọn àbí ẹnikẹ́ni yòówù àti tó bá jẹ ìyọ̀nà àbí ìdíwọ́ àbí ìdíwọ́ àtàkọ́, àní ikú àní agbókú rẹ̀ lójijì, àní lójijì agbèrè àti gbogbo jùgbò lójijì awọgbó lọ àṣìṣe gbogbo àti òun àti rẹ̀ àti gbogbo agbára àti pẹ́pẹ́ àti òṣàlẹ̀ gbogbo agbára gbogbo àti gbogbo àwọn olùfọ́sowọ́pọ̀ láì àti láì lórúkọ Jésù Kristi. Nígbà tí èmi gbòòrò èmi gbilẹ̀ mítà ní gbogbo àyèbó sí àwòrán tó ga tó lògo jọba ògo tí yóò sì mọ jẹ́ tán láì àti láì lórúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Iná ẹ̀mí ó kún ayé mi lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbára èyí tí a kò lè sọ, tá a kò lè ròyìn rẹ̀ tán. Ju tàtẹ̀yìnwá lọ, mo tún wá jálágbára, mo tún wá pọ̀ sí ní agbára Ọlọ́run alààyè lọ́pọ̀lọpọ̀. Tó bẹ́ẹ̀ gẹ́, tó yẹ pé kí ni kò lákàwé, kò láfijọ́, tí gbogbo agbára ayé àtọ̀run tó wà níkàáwọ́ Jésù Kristi ni, èyí tó wà nínú ikú àtàjíǹde Jésù àti inú ẹ̀jẹ̀ àti inú orúkọ rẹ̀ àti Ọlọ́run fi ń jẹ́ Ọlọ́run ni. Nípa àwọn ìrànlọ́wọ́ Ọlọ́run láti ibi gbogbo wá, gúúsù, àríwá, ìlà oòrùn wá, gbogbo tí ń ṣe ògo mi ó tẹ̀ mí lọ́wọ́. Gbogbo tí ń ṣe ògo mi ó di gbígbà padà fún pápátá. Gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ àwọn ìpín mi, àwọn èrè mi tá a ti gbọ́wọ́lé, tá a ti gbẹ́sẹ̀ lọ́jọ́ ti pé ni, gbogbo ètèlétèlé ó di dá padà fún mi, torí pé gbogbo àwọn àtẹgbẹ́sẹ̀ yẹn ó ti gbé dànù àti gé wọn dànù pápátá láì kù síbi kankan. Gbogbo tí ń ṣe àwọn ògo tó yẹ kí àwọn ọ̀ràn ìṣáájú náà, àwọn ọ̀ràn mi lò tí wọn ò rí lò tí wọ́n fi kú ni, èyí tó jẹ́ ògo mi nínú wọn, àti gbogbo ẹ̀ mo gbàgbọ́ ẹ̀ padà láì kù síbi kankan. Nígbà tí mo kún fún èrè tó lógo jùlọ nínú ayọ̀ tó ga sẹ́lẹ̀ pé tó dojú mọ́ pẹ̀lú àlàáfíà àti ẹ̀mí gígùn àti ìtura àtàgbára Ọlọ́run alààyè, àti gbogbo ẹ̀ mo bẹ̀ sí jàǹfààní rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò ní ojú kan, ó kún ayé mi. Àní mo kún fún iná ẹ̀mí Ọlọ́run ní gbogbo ẹ̀ tí wọ́n gbà tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú tó ga tó tóbi ní orúkọ ti Jésù Kristi. Àti gbogbo agbára ayé àtọ̀run tó wà níkàáwọ́ Jésù Kristi, èyí tó wà nínú ikú àti àjíǹde Jésù Kristi, èyí tó wà nínú ẹ̀jẹ̀ rẹ̀, èyí tó wà nínú orúkọ Jésù Kristi, àyè tí Ọlọ́run fi jẹ́ ayérayé rẹ̀. Àní mo tó kún fún iná ẹ̀mí àtàgbọ̀dọ̀ àti wà lọ́sẹ̀, mo tó pọ̀ sí ní agbára àti àṣẹ àti ní ẹ̀mí Ọlọ́run àti wà ní orúkọ Jésù Kristi ní gbogbo ọ̀nà. Àní orúkọ Jésù Kristi, àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ, àní orúkọ àwọn ògo nípa ìrànlọ́wọ́ Ọlọ́run àti tó ga tó lógo jùlọ, nípa àwọn ìrànlọ́wọ́ Ọlọ́run láti gbogbo láti tó ga tó lógo jùlọ, gbogbo tí ṣògo mi pátá, àní mo gbà padà. Àní mo tí ṣògo mi ọbẹ̀ ìtẹ̀mí lọ́wọ́ pátá. Àní mo tí ṣògo mi, àní mo gbà gbogbo padà. Mo ṣògo ọbẹ̀ ìtẹ̀mí lọ́wọ́ pátá ní orúkọ pẹ̀lú àwọn ìrànlọ́wọ́ àtọ̀kà tí mo láti ọ̀dọ̀ Ọlọ́run nípa agbára àtàṣe náà, àní gbogbo àwọn ìrànlọ́wọ́ tó wà, gbogbo àwọn tí ṣògo mi, àní mo gbà padà. Mo tí ṣògo ọbẹ̀ ìtẹ̀mí lọ́wọ́ pátá. Gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́, àwọn ìpín mi, àwọn ọ̀rẹ́, àwọn ògo mi tá ti gbé, tá ti gbólógbé ní gbọ́ pátá, gbogbo tẹ̀lé tẹ̀lé gbọ́ ó dá padà fún mi. Ìjọba gbogbo àwọn àti gbèsè àti ọgbẹ́dànù àti gé wọn pátá ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni àní gbogbo tí ṣe àwọn ògo ìjẹ́ kí àwọn ọ̀ràn ìgbàanì nínú àwọn ọ̀ràn mi gbogbo ni àtẹ́kùnrin tí mo rí lóòótọ́ fi kó ti àwọn ògo mi ni, àní mo gbàgbé padà pẹ̀lú agbára àti àṣẹ ní orúkọ ti Jésù Kristi. Àní pẹ̀lú àwọn ọ̀ràn lọ́wọ́ àtùkà tó tẹ̀ mọ́ àti àtọ́ lọ́wọ́ àríwá lókun mo gbàgbé padà. Àní mo nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára àti àṣẹ àtìlẹ́yìn Ọlọ́run àti àwọn ọ̀ràn lọ́wọ́ tó ga tó lògùn láti ṣe, àti gbogbo ọbẹ̀ sì jí ló fún láì múlẹ̀ kẹ́dá ni, ọbẹ̀ sì ló fún pẹ̀lú ìtura, ọbẹ̀ sì ló fún nínú ayọ̀, ọbẹ̀ sì ló fún nínú ìtura, ọbẹ̀ sì ló fún nínú ìṣẹ́gun, ọbẹ̀ sì ló fún nínú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ tó ga tó lógo jùlọ láì àti láì ní orúkọ Jésù Kristi. Nígbà tí gbogbo ó sì jẹ́ yóò sì mọ Jésù lára ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà. Iná ẹ̀mí ó kún ayé mi, ó sì ń jó lódidi. Tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò ní dòdò mọ́ látòkè wá.
Àní ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ, ìkórè ayọ̀ tó ga tó lógo jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní rí wọn kó báyìí ní àìní tó àìṣekọ̀ àìní àkókò tó bẹ̀rẹ̀ pé àyè kò ṣìkú láti gbà wọn nípa àwọn ìrànlọ́wọ́ àtòkè àtòrí tèmi wá ti ń ṣe ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè. Àwọn ìkórè tó kún fún ògo, tó kún fún wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo, àì tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn kó báyìí pẹ̀lú àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo tó lè gbé tó wọn láti ọ̀dọ̀ Ọlọ́run alààyè wa. Ògo tójú ò rí títí ọ̀gbọ́n tẹnu rí, ó bẹ̀rẹ̀ sí di lílò fún báyìí. Nínú àwọn ọ̀ràn mi gbogbo tí ń ṣe àwọn ògo tí wọn ò fàyè gba àwọn àyànfẹ́ láti mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lò. Gbogbo tí ń ṣe àwọn oríire, àwọn ìgbéga, àwọn ìbùkún, àwọn àṣeyọrí tí wọn ò fàyè gba àwọn àyànfẹ́ nínú àwọn ọ̀ràn mi láti mọ àní bẹ̀rẹ̀ sí gbogbo ẹ̀rọ báyìí láì mú ní àkàndá ni. Nígbà tí gbogbo ògo yìí sì ń jẹ́ tọlọ́run alààyè, tí ó sì mọ jẹ́ tọlọ́run láì àti láláì, àní gbogbo ọ̀nà àmọye gba àwọn ènìyàn náà gba àwọn ènìyàn, àní wọ́n sì mọ jàǹfààní nínú àwọn ìkórè ayọ̀ mi, èyí tí ìta yìí wọ́n sì mọ gbẹ̀rẹ̀ pa rere jẹ́ ẹ̀rí rere tó sì mọ gbẹnu wọn nígbà gbogbo. Ìjẹ́ pé orí ògo, orí yẹn sí Ọlọ́run àyè mọ kún ẹnu ẹnìkọ̀ọ̀kan wọn, tí gbogbo ayé sì mọ mìtìtì, tí gbogbo ìjọba òkun Sátánì yóò sì mọ wọlé ní ọ̀tún lọ́tún lójoojúmọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè pẹ̀lú agbára èyí tí a kò lè sọ tán, tá a kò lè ròyìn rẹ̀ tán, tá a kò lè sàkàwé rẹ̀, tá a kò lè wò tán ni. Ó kàn ayé mi, ó sì jó lòdì lọ́pọ̀lọpọ̀. Àní ó kàn ayé mi, ó sì jó lòdì lọ́pọ̀lọpọ̀. Àní gbogbo rẹ̀, ó kàn ayé mi, ó sì jó lòdì lọ́pọ̀lọpọ̀ láì sí mẹ́ta ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àní ó kàn ayé mi, ó sì jó lọ́pọ̀lọpọ̀ ní orúkọ láìsí mẹ́ta ní gbogbo ọ̀nà. Àní mo wí ọ, àní orúkọ Jésù Kristi. Àní mo tún wá pọ̀ sí abọ́ tó lápá ní ọ̀rọ̀ pàpàtà àti gbogbo agbára ayé àtọ̀ tó wà ní kàwé tó sì ní, gbogbo agbára tó wà nínú kó àtàjẹ Jésù Kristi, gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, àti gbogbo agbára àyè tó wà nínú orúkọ Jésù Kristi, àti gbogbo agbára tó lọ fi ń jọ́lọ̀ àti ìbíjọ́ ológo jùlọ ẹ̀jẹ̀ ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ tó ga tó lógo tó lè tó ti mọ̀, àní ọbẹ̀ sì ti kó fún mi lọ́pọ̀lọpọ̀. Àní ní àìtó àìṣẹ́kọ̀ àní àkókò ẹ̀ṣẹ̀, ìkórè tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, òrèrè gbogbo pátá, àìsàn nípa àwọn ìrànlọ́wọ́ gbogbo láti látọ̀dọ̀ Ọlọ́run alààyè wá, èyí tí kò lè pẹ́ tí kò dá, àní ìkórè àtọ́ka tó wà, àní ọbẹ̀ sì ti kó fún lọ́pọ̀lọpọ̀ ní àìtó àìṣẹ́kọ̀ àní àkókò ẹ̀ṣẹ̀ tó bẹ̀ jẹ́ pé àyè kò sí láti gbà, ìjẹ́ pé àyè kò sí ìyọnu àbí ní àbí ìdá kankan, àbí ìdíwọ́ kankan, àbí ìdìnnà àbí kankan, àìtó sì lè dá mi dúró ní orúkọ Jésù, àti mo kórè lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo. Àìtó bẹ̀ débi pé kí ni àní ògo tójú ò rí, ògo tétí ò gbọ́ rí, ògo tẹ́nu, àní ó bẹ̀ sí di ló fà ní orúkọ ti Jésù rẹ̀, àní ó bẹ̀ sí ló fi ní orúkọ Jésù. Nígbà àwọn ọ̀ràn àbí àní gbogbo tí ń ṣe ògo tí wọ́n fàyè gba àwọn àyànfẹ́ láti mọ èrò, ẹ̀bẹ́ sì rí àwọn ògo yẹn ní gbogbo lórúkọ Jésù. Gbogbo tí ń ṣe àwọn oríire, àwọn àṣeyọrí, àwọn ìgbéga tí wọ́n fàyè gba àwọn àyànfẹ́ ní àwọn ọ̀rẹ́ mi pátá, gbogbo àyè bẹ̀rẹ̀ sí gbẹ̀mí láti mọ ṣe àwọn oríire àti ìgbéga, àwọn àṣeyọrí ní orúkọ ti Jésù. Nípa àwọn ìrànlọ́wọ́ àtùkà tí ó ti ṣe àwọn ìrànlọ́wọ́ Ọlọ́run àìtọ́ka tó lógo tó lè pẹ́ tó lójú wọn ní orúkọ ti Jésù Kristi. Àìrínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run alààyè, àìrí bẹ̀rẹ̀ sí kórè lọ́pọ̀lọpọ̀ tó fẹ́ pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo, àìrí bẹ̀rẹ̀ sí jàǹfààní mo ní àìlè rẹ̀ àìlọ́pọ̀lọpọ̀ tó bẹ̀rẹ̀ sí pé àmọye gba àwọn ènìyàn wọn náà gba rẹ̀ ní igun mẹ́rin ẹ̀gbẹ̀rẹ̀ ayé, àdán bẹ̀rẹ̀ sí jàǹfààní nínú rẹ̀, èyí tí ìta ayé wọn pààyè pààyè rere, èyí tó pọ̀pọ̀ bọ̀ nínú ogun, èyí tí gbogbo sì jẹ́ ẹlẹ́rìí tó lógo tó ga tó lè pé tó dùn mọ́, ìjẹ́ pé orin ògo, orin ọpẹ́ ni ó ti ẹnu wọn jáde, àìtí sì mi gbogbo àgbáyé kọ́ bẹ́ẹ̀ àti gbogbo ìjọba òkun àti bẹ́sẹ̀ tí ń wo rẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ lọ́tún lọ́tún lójoojúmọ́ sí ìpàdé tí ò sì lè gbé ní mọ́ yóò orúkọ Jésù Kristi. Àìrí kórè àtọ́ka ọbẹ̀ sì kò fi nípa àwọn ìrànlọ́wọ́ àtọ́ka tí tẹ̀mẹ́ láti dọ́lọ́ wà àwọn kórè tó kún fògo tó kún fún àwọn ní àjọṣe àdékòtà ànímọ̀ bẹ̀ sí pọ̀ ní orúkọ gbogbo pátá, ògo sì jẹ́ Jésù mọ̀ tí ó tọ́ láì tí láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, lẹ́yìn rẹ, ta tún ni olùrànlọ́wọ́ òtítọ́? Ẹni tí ìwọ bá ràn lọ́wọ́, òun ní rí ìrànlọ́wọ́ gbà. Ẹni tí ìwọ Ọlọ́run bá ti ràn lọ́wọ́, kò sí ìrànlọ́wọ́ kankan fún un. Kò sí bó ṣe fẹ́ mọ̀yàn tó, kò sí ìrànlọ́wọ́ fún un. Ni mo ṣe gbóhùn sókè, Bàbá, mo ń béèrè fún iná Ẹ̀mí Mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ, èyí tó gbéga ju gbogbo orúkọ rẹ, ẹ̀jẹ̀ Jésù lápapọ̀, wá túbọ̀ fi dì mí ní àmùrè ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ, kí tún pọ̀ sí ní agbára nínú rẹ̀ ju àtẹ̀yìnwá lọ. Ó yá, láti orí tẹ̀mí mímọ́ rẹ wá, kí tún mo rí ìrànlọ́wọ́ rẹ gbà ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rà àti ti Jésù àti Ẹ̀mí Mímọ́ ni. Ó yá, kí bẹ̀rẹ̀ sí rí àwọn ìrànlọ́wọ́ gbà láti ibi gbogbo wá. Gbogbo ohun tí ayé mi lò kó bẹ̀rẹ̀ sí láàmú ní àkàndá ni. Gbogbo àwọn ìlérí àti májẹ̀mú, àwọn àsọtẹ́lẹ̀ àti tí mo ti gbọ́ láti nípa rẹ, nípa mi, yá, gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Ẹ̀rí ayọ̀ mi kó bẹ̀rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ní gbogbo rẹ̀, débi pé àní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n jẹ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí bá mi yọ̀, wá bá mi láti máa bá mi orúkọ lógo. Ìyẹn pé èmi ò ní sí nínú àìbílẹ̀ tí pé ìran ìlérí mọ́, ṣùgbọ́n ìran ìmúṣẹ àìní máa wá báyìí látàkókò yìí lọ. Ní ìlọ́po méje, ibikíbi tí a ti gbé gbúrò mi, Àti wọ́n ti gbúròó kóhun kó ti ṣe tèmi, gbogbo tí ṣe Sátánì àti àwọn ìjọba òkùnkùn àtẹ̀mí gbogbo, àwọn ẹ̀mí búburú, ẹ̀mí òkùnkùn gbogbo, eré àṣà wọgbẹ́, eré àṣà sọ ẹ̀mí nù, eré àṣà parun, ìyàdùn kó bẹ̀ sí sá ní ìlọ́po méje. Àdé láì àti láíláí àti èmi àti gbogbo tí ṣe tèmi, àti àkìyọlẹ́nu, àkìní, àkìgbógútì, àkìṣe níbi, àkìdìtẹ̀mọ́, àkìṣe búburú sí ẹnikẹ́ni agbákọ́gbà ìjọba yìí kẹ́mi yóò tó bá dán wò láti gbé ìgbésẹ̀ bí ìparun òjijì, àìkó jẹ́sẹ̀, àìtí gbogbo tí gbogbo, àìrí lójijì kó gbẹ dànù láì sí àánú kankan tí gbogbo tí gbogbo, àìlójijì, àì ikú kó mú ọ kó láyé tí gbogbo tí gbogbo, àti òun àti gbogbo rẹ àti gbogbo kẹ́kọ̀ọ́ ìpátá. Àní láti àkókò yìí lọ pẹ̀lú àwọn ìrànlọ́wọ́ tó ga tó lọ́gẹ́ tó lódò láti òkè láti òkè mẹ́wàá àní gbogbo ọ̀nà ya mo jẹ́ tí gbogbo rẹ̀ sí báyọ̀, mo jẹ́ tí gbogbo rẹ̀ bẹ̀ sí báyìí Olúwa lógo, mo jẹ́ tí gbogbo rẹ̀ sí darapọ̀ mọ́ láti mọ gbórúkọ Ọlọ́run ga fún àwọn àṣírí tó lógo tó ga jùlọ, fún àwọn ìgbéga tó lógo tó ga jùlọ, àní fún àwọn àlùyọ tó lógo tó ga jùlọ, èyí tí mo bẹ̀ sí ní ṣe, èyí tí gbogbo tí tèmi bẹ̀ sí ṣe, ìjọba ìṣẹ̀lẹ̀ ní gbogbo ṣe tèmi pátá. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Ọlọ́run ayérayé, ìwọ ni olùrànlọ́wọ́ òtítọ́, àní kò sí olùrànlọ́wọ́ kankan níbi kankan. Ẹ̀yin tí wọ́n bá ti ràn lọ́wọ́, òun ní rí ìrànlọ́wọ́ gbà tí sì ń ta òtún ṣe ṣe rere ní gbogbo ọ̀nà. Ìdí mo ṣe gbóhùn sókè o bàbá, ìdẹ́mi mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ire rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé ju gbogbo orúkọ rẹ lọ, ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀, ó yá fi dì mí ní àmùrè ọ̀tún agbára rẹ ṣe, àìrí gbogbo ọ̀nà, ó yá àrí ìrànlọ́wọ́ rẹ àti àwọn ìrànlọ́wọ́ gbogbo rẹ, èyí tí wọ́n ti gbé kalẹ̀, àkítọ́ àmọ́rí ọjà tí wọ́n lọ, àkítọ́ àmọ́rí ọjà tí wọ́n lọ, àkítọ́ àmọ́rí ọjà tí wọ́n lọ, àìdúró ṣọ́ọ̀ṣì jọ ọjọ́ mi ní àwọn gbogbo, àìdúró àjọ gbogbo, àkítọ́ rí àwọn ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti àwọn ìrànlọ́wọ́ rẹ̀ gbà ju bí àti wọ́n ní orúkọ Jésù. Àìrí tayọ kìbẹ̀ sí tayọ, níṣẹ́lẹ̀ kìbẹ̀ ṣeré, nípọ̀ kìbẹ̀ sí pọ̀ ní ìbùkún ògo àtàwọn tó rí gbogbo pátá, àwọ̀ rẹ̀ kó tó wá ṣe ṣe báyìí ní orúkọ Jésù Kristi. Àìláì àti láíláí, àìbí kí ibi yòówù kó wù, àìkó tí mo gbúrò mi, àbí tí mo gbóhùn kó wù kó ti ṣe tèmi, gbogbo tí ṣe Sátánì àtijọ́ bò kọ̀kọ̀, gbogbo tí ṣe àmì búburú ni, àwọn nǹkan àmì búburú ni, ọ̀yá eré àṣà wọgbó, eré àṣà sọ ẹ̀mí náà, eré àṣà sábà ní ìlọ́po méje, ẹ̀yà kó bẹ̀ sí sábà ní orúkọ Jésù Kristi, àkó bẹ̀ sí sábà ní orúkọ Jésù, àkó bẹ̀ sí sábà ní orúkọ Jésù, àkó bẹ̀ sí sábà ní orúkọ Jésù Kristi, eré àṣà parun ní orúkọ Jésù, ní ìlọ́po méje ní orúkọ Jésù Kristi. Àìrí gbogbo ọ̀nà, bàbá, àìrí pa ìrànlọ́wọ́ ìtọ́ka tó lògùn tẹ́lẹ̀ kó tó nàkàwé tó nàfíjọ ní orúkọ Jésù, pẹ̀lú àwọn ìrànlọ́wọ́ gbogbo rẹ̀ láti gbogbo wá ní orúkọ Jésù Kristi. Àti èmi àti gbogbo ṣíṣe tèmi, ají akíyọlẹ́nu, akínira, akígbóguntì, akíṣe níbi, akíjẹ́rọ, akíjẹ́rọ láti ṣe rere. Ẹnikẹ́ni agbára ìjọba kí ìwà ìgbìmọ̀ kí gbọ́ ohun yòówù kó wù tó bá dìde, àti tó gbẹ̀rù lásán, àìlẹ́ ibi ní gbogbo àti mi, ọ̀yá ìparun òjijì, ìyá kọjá ẹsẹ̀ báyìí, àìní lójijì kọ́ gbẹdẹ àti gbogbo lójijì ikú kó mú kúlẹ̀ àti òun àti gbogbo ìgbìmọ̀ rẹ̀, gbogbo àti ìjọba àti gbogbo rẹ̀ pátá gbogbo ní orúkọ Jésù Kristi. Àní láì àti láíláí àti èmi àgbòṣe mi, àjẹ tí gbogbo rẹ̀ bẹ́ẹ̀ sì ní yọ̀ fún, àjẹ tí gbogbo rẹ̀ sì darapọ̀ láti mọ Yorùbá, láti mọ gbórúkọ rẹ̀ ga, àní fún àwọn àṣírí tó ga tó lógo tó lè gbé tó lòdì wọn, fún àwọn oríire tó ga tó lógo tó lè gbé tó lòdì wọn, fún àwọn òbùkún ògo tó ga tó lè gbé tó lòdì wọn, àní fún àwọn ìmúṣẹ ìlérí ọjọ́ pípẹ́ nínú ayé nínú ẹgbẹ́ òṣèlú báyìí ní orúkọ tó lógo tó lógo sọ. Ìjẹ́ pé kíni àní kò sí àní ìdí ìnira kan àbíjọ kan, ìjẹ́ pé nínú ayọ̀ àlàáfíà àti nínú yóò jẹ pẹ̀lú àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo jọ bàbá ní orúkọ jẹ́ àti mi kò jẹ́ àjẹ́ tí gbogbo rẹ̀ sì báyọ̀ sẹ́, àjẹ́ tí gbogbo rẹ̀ sì dapọ̀ láti mọ Yorùbá, láti mọ gbórúkọ ga. Ògo ni fún owó ti ṣe, ìní fún owó ti fi dé ìmúlẹ̀, bẹ́ẹ̀ ni ó sì farahàn Jésù bàbá nígbà gbogbo láti láéláé. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi gẹ́gẹ́ bí ìpinnu rẹ fún oṣù kẹwàá fún àwọn àyànfẹ́. Ìrànlọ́wọ́ rẹ àti àwọn ìrànlọ́wọ́ rẹ, ìrànlọ́wọ́ rẹ Ọlọ́run àti àwọn ìrànlọ́wọ́ rẹ èyí tí ìwọ ti ṣètò kalẹ̀ fún gbogbo àwọn àyànfẹ́ láti bí gbogbo wa, látọwọ́ ènìyàn gbogbo wa, látọwọ́ gbogbo tí iṣẹ́ wọ̀rẹ́ yá kí bẹ̀rẹ̀ sí rí wọn gbà lọ́pọ̀lọpọ̀ ní ànító àníṣẹ́kù nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá, ire rẹ ni mo béèrè fún. Ọlọ́run olóore ọ̀fẹ́ ológo jùlọ, olùrànlọ́wọ́ òtítọ́, àánú àti oore ọ̀fẹ́ àti bàbá, ṣàánú fún mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì. Àìrí gbogbo ọ̀nà, ọ̀yá àìkí bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ rẹ̀ gbà sẹ́, àìrí lọ́pọ̀lọpọ̀, àìkí bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ rẹ̀ gbà àti àwọn ìrànlọ́wọ́ gbogbo rẹ̀ èyí tí Ọlọ́run ti ṣètò kalẹ̀ àìrí fún gbogbo àwọn àyànfẹ́ láti gbogbo oṣù kẹwàá àti tí láláì rẹ̀. Bàbá, àìkí bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ rẹ̀ gbà àti àwọn ọ̀rẹ́ ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Bàbá, súre sínú Mi sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Àyíkébẹ̀ sí ọ̀rọ̀ kébẹ̀ sí àwọn ọ̀rọ̀ gbà ní gbogbo àkébẹ̀ sí ní tayọ̀, àní gbogbo kébẹ̀ sí rere, àní gbogbo àwọn ọ̀rọ̀ gbogbo tẹ́yìn mi àkọ́bẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ sẹ́ àìláì mú ni àkàdájú bàbá ní orúkọ yà. Súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, àìrànlọ́wọ́ rẹ àti àwọn ọ̀rọ̀ gbogbo tí wọ́n sì kalẹ̀ fún àwọn ẹ̀fídà bẹ̀rẹ̀ sọ̀rọ̀ ya kébẹ̀ sí wọn báyìí, ya kébẹ̀ sí wọn báyìí, ògo kó sì mọ̀ jẹ́ tẹ̀. O ṣé bàbá, nítorí pé wọ́n ṣe ìlú orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, ìwọ nìkan ṣoṣo ni mo ní gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ tí mo gbójú, tí mo gbẹ́kẹ̀lé. Bẹ́ẹ̀ ni, ìwọ nìkan ló sì lè bá mi ṣe. Ìdí ni mo ṣe ń kẹnu mọ́, ìdí ni mo ṣe ń ké tantan, nítorí ògo àti ìlógo rẹ̀. Súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Bàbá, ìrànlọ́wọ́ rẹ tó ta tó lógo jọ, kí n bẹ̀rẹ̀ sí ní rí bàbá yìí. Àwọn ìrànlọ́wọ́ rẹ ìtọ́ta tó lógo jọ tó ẹgbẹ́ tó lójú wọn, èyí tí wọ́n ti gbé dìde káàkiri igun mẹ́rin àgbáyé fún àwọn àyànfẹ́ ni, ya kí n bẹ̀rẹ̀ sí rí tèmi gbà báyìí ní gbogbo ọ̀nà. Títayọ, kí n bẹ̀rẹ̀ sí tayọ ní orí gbogbo pátá, tayọ, kí n bẹ̀rẹ̀ sí tayọ ní gbogbo ọ̀nà. Tó bẹ́ẹ̀ ni pé kí ni àní orí ọpẹ́, orí ògo lẹ́nu mi yóò wà tún wá pọ̀ sí ju tàtí wá lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé bàbá, ire rẹ̀ dà, ó yá sún sínú ayé mi. Àṣẹ ọ̀rọ̀ rẹ̀ dà, ó yá sọ sínú ayé mi. Ire rẹ̀ mo béèrè fún, ó yá súre sínú ayé mi. Àṣẹ ọ̀rọ̀ rẹ̀ mo bẹ̀, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Nítorí ògo àti ìyìnlógo rẹ̀, àti nítorí orúkọ rẹ̀ àti ọ̀rọ̀ tí wọ́n ga ju gbogbo orúkọ, bàbá, súre sínú ayé, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi sẹ́ ní gbogbo ọ̀nà. Yá àní ìrànlọ́wọ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀, yà kí tó àmọ́ rí ọgbọ́n oṣù ìgbàjọ àti wá lọ. Àní àwọn ìrànlọ́wọ́ rẹ̀, yà kí tó àmọ́ rí ọgbọ́n oṣù ìgbàjọ àti wá lọ ní gbogbo ọ̀nà. Àyè láti mú ayé mi kọ́ bọ́ fọlọ́ bọ́ fọlọ́, láti mọ ikọ́ bọ́ ní tẹ̀fẹ́ tó lógo tó ga jùlọ, láti mọ káyọ̀ mi kọ́ mọ gbòòrò ní ògo tó bàbá, àní súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi. Àní gbogbo ọ̀nà àkíbẹ̀ sí ìrànlọ́wọ́ ga bó ṣe gbà lọ. Àní gbogbo àní àwọn ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ àkìtúmọ̀ gbà bó ṣe gbà lọ. Ayé mi kó tó pọ̀ ní ògo bó ṣe gbà lọ, ayé kó tó àmọ̀ gbẹ̀rẹ̀ ògo bó ṣe gbà lọ. Àní torí orúkọ rẹ̀ èyí tí àti ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n ga gbogbo orúkọ rẹ̀, bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú àní àwọn ìrànlọ́wọ́ tó ga àkíbẹ̀ sí ní gbà sẹ́, àwọn ìrànlọ́wọ́ kí gbogbo àkíbẹ̀ sí ní gbà. Ayé mi kó bẹ̀ sí káyé kó bẹ̀ sí tẹ̀síwájú ògo, iṣẹ́ mi àti ìṣẹ́ àti àkọ́bẹ̀ sí ní tẹ̀síwájú ògo, àdígbé tó lòyọ́ kọ́ bẹ̀ sí ti ní gbogbo ọ̀nà sẹ́, ògo yìí kó sì máa jẹ́ tiwọn lọ. Bàbá, súre sínú mi, sọ̀rọ̀ súre sínú mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, ìwọ tó ní gbogbo ògo, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Kì í ṣe fún ènìyàn, kì í ṣe fún mi, ṣùgbọ́n fún ògo àti ìlógo rẹ ni mo ṣe ń béèrè fún. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà àti nínú ohun gbogbo, kí n mọ rí ìrànlọ́wọ́ rẹ gbà ní gbogbo ọ̀nà àti nínú gbogbo àwọn ìrànlọ́wọ́ rẹ láti gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àní láti ọ̀dọ̀ gbogbo ohun tí ṣiṣẹ́ wọlé tí wọ́n dá pátá, kí bẹ̀rẹ̀ sí rí wọn gbà. Ayé mi kó tó wá gbòòrò, iṣẹ́ mi kó tó wá gbòòrò, iṣẹ́ ìṣọ́ mi kó tó wá gbòòrò, ohun gbèsè mi kó tó wá gbòòrò, kó tó wá mọ gbèrò, kó tó máa pọ̀ sí nínú ògo tó ga tó tayọ jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayé rẹ bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Kì í ṣe fún mi, kì í ṣe fún ẹ̀kún, fún ògo àti inú ògo rẹ ni. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀rọ̀ tí gbogbo agbára tó ga tó ibẹ̀ tó lè pé tó àti gbogbo agbára tó wà ní kàwé Jésù ni mímọ́ mi. Àní ìrànlọ́wọ́ rẹ kì í túbọ̀ ìgbà lọ́pọ̀lọpọ̀ ju ìtẹ̀síwá lọ. Àní ìrànlọ́wọ́ kì í túbọ̀ ìgbà lọ́pọ̀lọpọ̀ lọ. Àwọn ìrànlọ́wọ́ rẹ láti fi gbogbo gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn àti lọ́wọ́ gbogbo tíṣẹ́ wọlé tí wọ́n dá pátá, àìkí tó bẹ̀rẹ̀ rí wọn gbà lọ́pọ̀ ìjà tí wọ́n lọ. Àì iṣẹ́ ìránṣẹ́ ìṣiṣẹ́ mi àti ayé mi àkótó mọ̀ pọ̀ sí, kótó mọ̀ gbèrè, kótó mọ̀ gbèrè lógo ṣe, àkótó mọ̀ ta inú ògo ṣe, àìkébẹ̀ tó mọ̀ lẹ́kẹ̀sà inú ògo ṣe. Àní gbogbo ọ̀nà, àní rí àti kótó mọ̀ tóbi ọjà tí wọ́n lọ ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Àìrí àwọn ìrànlọ́wọ́ ìtọ́ka àgbẹ̀bẹ̀ sí rí gbà. Àní gbogbo àìní gúúsù, àríwá, ìlà oòrùn, gbogbo àti àríwá àrùn àti gbogbo tí iṣẹ́ ọ̀rọ̀ pátá, àìkébẹ̀ sí rí ìrànlọ́wọ́ ìpàdé gbogbo ọ̀pọ̀, àìkébẹ̀ sí rí àwọn ọ̀rọ̀, ayé mi kó àmọ́ fonúkọ mọ̀ ṣe gbogbo tẹ̀síwájú rẹ tó lògòdò àkọ́bẹ̀ jẹ́ tèmi ní gbogbo ọ̀nà ní iṣẹ́ ìṣòṣò ẹ̀jẹ̀ pátá. Àìpé fún ògo àti inú ògo rẹ, àìnú ògo àti inú ògo, ògo ó sì mọ̀ jẹ́ gbogbo jẹ́ tirẹ̀. Òṣìṣẹ́ bàbá tó pọ̀ gbàdúrà, ògo ní fún ìpàdé ìgbà ọkà àti yìí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run súre, ó sọ̀rọ̀ àṣàgbára sínú ayé mi, ó sì fìdí múlẹ̀ bẹ́ẹ̀. Kò sẹ́ni tí yóò yí padà láì àti láláì ní gbogbo ọ̀nà.
Àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n nípa àṣẹ àti agbára Ọlọ́run, mo bẹ̀rẹ̀ sí ní wọn gbà ní gbogbo ọ̀nà. Ìrànlọ́wọ́ Ọlọ́run tó lógo jùlọ, mo bẹ̀rẹ̀ sí ní gbà ní gbogbo ọ̀nà. Ayé mi, iṣẹ́ mi, ilé mi, ọ̀nà mi, gbogbo títẹ̀ mi nínú ògo tó pọ̀ tí ó lẹ́gbẹ́ tó lódiwọ̀n, ó bẹ̀rẹ̀ sí ní gbòòrò. Gbogbo ìkọlù ọjọ́ pẹ̀lú pátá àní tẹ̀lé tẹ̀lé gbogbo ẹ̀, ó tẹ̀ mí lọ́wọ́ padà. Èmi ò tún mọ òṣì àti ìṣẹ́ àti ìpọ́njú kankan mọ́. Èmi ò tún mọ gbogbo tí ń jẹ́ gbèsè àti ìjákulẹ̀ kankan mọ́. Mo bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́dọ̀ ògo, nígbà bọ́dọ̀ ògo, inú ṣe bọ́n ṣe rere láti gbogbo wa àdé àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo jù láti lọ, mo bẹ̀rẹ̀ sí ní wọn gbà. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Ọlọ́run ògo, bàbá ọbẹ̀ mi, ó sọ̀rọ̀ ìṣẹ́ mi, ó sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, ó fìdí múlẹ̀, ó sì lápa rere ní gbogbo ọ̀nà. Ìrànlọ́wọ́ àti kàtí ìgbà tí ṣe ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè àti ti Jésù Kristi ni àti ẹ̀mí mímọ́ lọ́pọ̀lọpọ̀, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn gbà báyìí ní gbogbo ọ̀nà, àní mo bẹ̀rẹ̀ sí rí wọn gbà ní gbogbo ọ̀nà. Àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo tó lè gbọ́dọ̀ láti fi gbogbo wa, àní gúúsù, àríwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, àní gbogbo pẹ̀lú àṣẹ àtagbára àti láti òkè mi, àní mo bẹ̀rẹ̀ sí gbogbo wọn gbà ní orúkọ Jésù, àní mo bẹ̀rẹ̀ sí gbogbo wọn lórúkọ Jésù Kristi. Àní ní ògo tó ga jùlọ, ayé mi, iṣẹ́ mi, iṣẹ́ ìránṣẹ́ mi, àṣẹ ìjọba àti gbogbo títí àti àtọ̀mọ́, àní àbẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ojoojúmọ́, àní àbẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ojoojúmọ́, àbẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ojoojúmọ́ fún ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójoojúmọ́, àní fún àṣẹ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójoojúmọ́, àní fún àwọn àlùyọ tó ga tó lógo tó lójoojúmọ́, fún àwọn ìgbéga tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójoojúmọ́, àní fún àwọn oore tó ga tó lẹ́gbẹ́ tó lójoojúmọ́. Gbogbo tíṣà àwọn ọ̀rẹ́ àìpẹ́ pátá ọbẹ̀ tí mo sọ pẹ̀lú ògo tó ga jùlọ, àyè tó wá gbẹ̀ǹ tuntun àti wá togotogo pẹ̀lú agbára tó ga tó lógo láti mọ gbìn, láti mọ gbìn, láti mọ fún ògo àti ní orúkọ ti Jésù Kristi. Àìrí èmi ò tó ráwọn rere kankan mọ́, orí burúkú kò sí lọ́rùn mọ́, ìbàjẹ́ gbèsè àní kò sí lọ́rùn mọ́, ẹni gbogbo ọ̀nà àní gbogbo ìṣẹ̀lẹ̀ kó sí fún mi nípa àwọn ọ̀rọ̀ tó ga tó lógo tó láti orí tẹ̀mẹ̀ tí mo rí pàṣẹ ní orúkọ tó kọ́ Ọlọ́run súre sọ ìbọn sọ̀rọ̀ ó sì rí àtàṣe ó sì fìdí múlẹ̀ pátá ní gbogbo ọ̀nà. Ògo títí ó sì mọ̀ jẹ́ tán láì àti lára bẹ́ẹ̀ ni àti èmi ọmọ pọ̀ ṣe ní mọ̀ gbilẹ̀ ṣe ní mọ̀ tún lógo gbọ́ bọ̀dùn kan, mo tún gbéra bọ̀dùn kan, mo tún lọ́lá bọ̀dùn kan, àní mo tún gbòòrò, mo tún gbilẹ̀ sínú ògo tó ga jùlọ ní orúkọ Jésù Kristi. Ẹwà ògo ló tún bẹ̀rẹ̀ náà mi, àní gbogbo ògo yìí sì jẹ́ tán lọ, yóò sì mọ̀ jẹ́ tán láì àti lára ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, oṣù kẹwàá la tún ti bẹ̀rẹ̀ yìí o, la tún tẹ̀síwájú nínú rẹ̀ yìí o. Àdí ẹ gbéra, ẹ bẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi tó pé èyí lójúṣe yìí tọ́lọ́run ti gbé yín kalẹ̀. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àwọn ìrànlọ́wọ́ gbogbo èyí tí ayé mi nílò, ó yá, ibikíbi tó bá wà, ẹ bẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi, kí bẹ̀rẹ̀ sí rí wọn gbọ́ báyìí. Ojúṣe yìí nìyẹn láti mọ mú mi rí àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ gbà, láti mọ mú ayé mi tẹ̀síwájú pẹ̀lú ògo tó ga jùlọ, pẹ̀lú àwọn ìrànlọ́wọ́ tó lógo jùlọ. Gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ mi, ibikíbi tó bá wà, ẹ bẹ̀ sí labẹ̀ kọjá lọ, kẹ́ bẹ̀ sí gbà wọn jọ wá fún mi lórúkọ Jésù. Sí àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Àní gbogbo ọ̀nà, àní oṣù kẹwàá tún ní o, àtúntún tẹ̀síwájú nínú rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ o, àtúntún tẹ̀ lọ báyìí ní orúkọ ti Jésù Kristi. Ojúṣe yìí láti mọ ti àmì fún mi, ojú láti mọ múrò ẹ̀yà fún nígbà gbogbo. Ọ̀yá, àní gbogbo tí ṣe àwọn olùrànlọ́wọ́ mi, àní láti mọ tẹ, láti mọ gbè, láti mọ gbè, láti mọ fòrò, láti mọ gbòòrò nínú ògo, àní láti mọ lékèsà, láti mọ ní àṣẹ tó ga tó lógo jùlọ, láti mọ pọ̀ dípò kan náà wà ní gbogbo náà. Ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi sẹ́, àní ẹ bẹ̀rẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi tó pé ara àwọn ojúṣe nìyí. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí darí wọn sọ́dọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí mú mi pàdé ara wa, ẹ bẹ̀rẹ̀ sí mú wa pàdé ara wa, ẹ bẹ̀rẹ̀ sí mú mi pàdé wọn, ẹ bẹ̀rẹ̀ sí mú wọn pàdé mi, àní ẹ bẹ̀rẹ̀ sí mú wọn kàn mí ní orúkọ Jésù láti bẹ̀rẹ̀ láti mọ ṣe mi, láti mọ gbá ọ̀rọ̀ lọ́wọ́ tó ga tó lógo, láti mọ bẹ́ẹ̀ fún ní ògo àti wa lọ. Gbogbo ibikíbi tí àwọn àti ìpín wa ní orúkọ Jésù Kristi, ẹ bẹ̀rẹ̀ sí labẹ̀ kọjá lókè sí mọ gbà ọjọ́ fún mi, ẹ bẹ̀rẹ̀ sí labẹ̀ kọjá sí mọ gbà ọjọ́ fún mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo ẹ̀yin áńgẹ́lì sọ, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ ti àmì fún mi, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ ti àmì ní gbogbo ọ̀nà àìkó tó àgbọ̀n bó ṣe pa láti mọ ṣe rere, láti mọ tayọ, láti mọ gbòòrò ṣe, láti mọ ní àwọn rere gbogbo tí mo fẹ́, àìní ẹ̀tọ́ àṣẹ àyẹ̀kọ́ àní àkọ́ àṣẹ lọ́pọ̀lọpọ̀ ní ògo láti mọ gbòòrò ní oore ju àti wọn lọ. Ọ̀yá, èyí gbogbo ẹ̀yin áńgẹ́lì sọ, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ ti àmì, ògo kó sì mọ jẹ́ yìí, kó sì mọ jẹ́ tán láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A kọ wípé mímu lẹ mu ẹ̀jẹ̀ yín ní àmuyó bí ọtí wáìnì dídùn, jíjẹ lẹ jẹ ẹran ara yín run láì kù síbi kankan. Ẹ̀yin tẹ́ gbẹ́ kòtò, ẹ̀yin náà lẹ jìn sínú rẹ̀. So fún ìdí èyí, ní ti tèmi, ogun jíjà ti parí, kò sí wàhálà, kò sí ìdààmú, kò sí ìfòòró kankan mọ́. Gbogbo ẹnikẹ́ni yòówù kó jẹ́, agbára yòówù kó wù kó jẹ́, ìjọba yòówù kó wù kó jẹ́, ìgbìmọ̀ yòówù kó wù kó jẹ́, èmi ò fẹ́ mọ̀ ibi yòówù kó wù kó ọ̀nà ìjà àbí tòṣe ni tó tún gbèrò láti dìde ogun àbí ìyọnu àbí ìnira kankan nítorí ti tèmi. Nítorí pé èmi ti rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà, èmi ò fẹ́ mọ̀ bó ló ṣe súnmọ́, bó ló ṣe jìnnà sí mi tó. Lójijì, ya kú dànù, ikú mú ọ kúrò láyé àti ìwọ àti gbogbo agbára rẹ. Lójijì, Gbé dànù tí gbogbo tí gbogbo, gẹ́gẹ́ bí igi ọ̀pọ̀tọ́ ṣe gbé dànù lọ́jọ́ kìíní àná nígbà tí Jésù sọ̀rọ̀. Àní lójijì wọgbó lọ kó o lọ ṣègbè síbẹ̀, àti ìwọ àti gbogbo rẹ àti gbogbo ìjọba àti gbìmọ̀ àti pẹ́pẹ́ rẹ wáyà gbogbo láì sí àánú kankan. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé ti fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni àní ní àmúyó lẹ́ ó mú ẹ̀jẹ̀ rẹ níbi ọtí ìwádìí dùn, ní àjẹrun ẹ ó jẹra yín ní àjẹrun pọ́pọ́tà láì kò síbi kankan. Bẹ́ẹ̀ ni ẹni tó gbẹ́ kòtò ni yóò jì sí kòtò. Àìní ti tèmi, àní kò sí ogun mọ́, kò sí wàhálà, kò sí ìjàmbá, kò sí ọ̀tẹ̀mẹ̀, kò sí ìnira kankan mọ́. Ìdàdó àbídùn ọkàn kò sí láti mọ ṣe rere mọ́. Ẹnikẹ́ni yòówù kó o jẹ́ kó mi ò fẹ́ mọ́, ebi yòówù kó wù kó wà kó mi ò fẹ́ mọ́, agbá yòówù kó wù kó jẹ́ kó mọ́, ohun yòówù kó wù kó mọ́ jẹ́ kó fẹ́ mọ́, àní tó sọ̀rọ̀ òjijì mi ò fẹ́ mọ́. Òun kọ́ só tí wọ́n mọ̀ ní àgẹ́gẹ́ bí ọ̀rọ̀ òsì fìdí rẹ̀ múlẹ̀ ní ẹni kí tó bá tún gbèrò bí lásán, àyíká mọ̀ ṣe pé gbèsè láì tó wá gbèrò búburú kan látúntọ́ pé tó fẹ́ gbé nǹkan kan sí lásán, ọ̀yà lójú ya gbẹ dànù, ẹni yòówù kò ya gbẹ dànù, ẹni yòówù kò ya pààrọ̀ dànù, ikú ẹ̀yà kò mú ọkọ láti gbogbo ti gbogbo, ẹ̀yà lójú wọ́ gbọ́dọ̀ kó sọ sí gbé ti gbogbo ti gbogbo, àìkéka àti wọ́ àti rẹ̀ àti gbogbo àti gbogbo agbára rẹ̀ gbogbo àtà àìlọ́ ṣègbè dànù, ẹ̀yà ṣègbè dànù, ẹ̀yà ṣègbè dànù, ẹ̀yà ṣègbè dànù, àì kò síbi kankan. Ìtòrí pé kí àìrí ti tèmi, ìyọnu, ìdààmú, ìfòòró kò sí mọ́, ogun tí àìrí kò sí mọ́, àìrí ebi ti bọ́ lọ́gbọ́n ti sogun ètò Ọlọ́run àgbéyẹrẹ àti Jésù ẹsẹ̀ ó ti gbà pátá àti mọ bọ́lọ́ gbójú sogun ẹ̀yà àìta ní agbára wọlé ìjọba ní ìgbìmọ̀ wọlé tó tó fẹ́ dìde ogun náà àbí ọ̀rọ̀ ẹ̀yà lójijì, ẹ̀yà pààrọ̀ lójijì gbẹdẹ àti gbogbo ikú òmùkọ́ láìsí gbòtí láìsí ànukọ ti gbogbo ti gbogbo àti àti gbogbo rẹ gbogbo àti gbogbo àwọn olùfọ́sọ̀pọ̀ pátá ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni orúkọ yìí ògo sì jẹ́ tó láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, ẹ á mọ gbòògo lọ. Gẹ́gẹ́ bó ṣe gba ògo ní gbogbo àwọn oṣù tá a ti lò kọjá lọ, láti mọ gbòògo lọ. Jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wa ká túbọ̀ ní ẹ̀rí tó lógo tó ga jùlọ ju gbogbo àwọn oṣù yòókù tó ti kọjá lọ, nípa àwọn ìrànlọ́wọ́ rẹ tó ga tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n tó ti ṣèlérí rẹ̀ fún wa nínú àbí láti inú àjọ oṣù kẹwàá lọ. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayérayé Ọlọ́run ògo, Ọlọ́run yìí, ní gbogbo rẹ̀, ọ̀yà mo gba ògo lọ. Àní gbogbo rẹ̀, àmọ́ jẹ́rìí ara rẹ̀ so ní gbogbo rẹ̀, mo fi tóbi agbára rẹ̀ hàn. Iná Ẹ̀mí Mímọ́, àṣẹ àtagbára rẹ̀ síwájú ẹ̀ mọ̀ fi wá tí mo sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀, ìjọba tí mo sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀, ìwọ bá tó ti gba ògo bọ̀ láti ilẹ̀ wá láti tó ti pẹ́ wá àìtí títà àkókò wọ̀nyẹ ní gbogbo àwọn oṣù àti ìròkọ yá àìtí tóbi tó tà tó fi wọnú oṣù kẹwàá yẹ. Ìwọ ọba tó ń gba ògo tó ń gba ògo, yá tó mọ̀ gba ògo lọ, wá tó mọ̀ jẹ́rìí agbára, wá tó mọ̀ fi tóbi rẹ̀ hàn, wá tó mọ̀ fi wà láì hàn. Iná Ẹ̀mí Mímọ́, agbára rẹ̀, ìjọba rẹ̀, àṣẹ rẹ̀, tóbi ọwọ́ ọ̀tún agbára, wá tó mọ̀ fi hàn bọ́ sí mọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀, wá tó mọ̀ darí gbogbo gbogbo, wá tó mọ̀ yàrá gbogbo, wọ́n tó ti gba gbogbo ògo lọ́jọ́ tó síwájú àti wá tó mọ̀ gba ògo lọ, wá tó mọ̀ ipò lágbára rẹ̀, ayé ẹnì kan kó tó mọ̀ gba ìyàmú sọ̀rọ̀ ó àgẹ́gẹ́ bí àrí ọ̀rọ̀ rẹ̀ ṣe àì fún òbí láti oṣù kẹwàá àyè ẹnì kan nípa àwọn ọ̀rẹ́ lọ́wọ́ tó ga tó lògò jù, àyè ọkọ̀ tó mọ̀ kún fún ẹ̀rí tó lògò jùlọ, ẹnì kọ̀ọ̀kan tó mọ̀ kún fún ẹ̀rí tó lógo jùlọ, ẹnì kọ̀ọ̀kan bẹ̀ tó kún fún ẹ̀rí tó lógo jùlọ, àyà tó mọ̀ gbòòrò àti mọ̀ fògo fògo rẹ̀ káwọn èèyàn kó bẹ̀ sí rí ẹwà ògo rẹ̀ ní ayé ẹnì kọ̀ọ̀kan àtàwọn táwọn bínú àti wọn tí wọ́n gbọ́ wa bàbá àyè gbọ́n gba ògo lọ, mọ̀ jẹ́ agbára rẹ̀ so sọ agbára tàṣẹ aṣọ náà mẹ́ka rẹ̀ ògo ìyìnlá kó sì mọ̀ jẹ́ tirẹ̀. Ó ṣe bàbá tó pé ètì rí bẹ̀ ìtòpọ̀ tí tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ̀, ìtòpọ̀ tó sọ agbára tàṣẹ àti náà mẹ́ka ní ọ̀tún láti mọ̀ gbogbo lọ, láti mọ̀ jẹ́ ara rẹ̀ so, láti mọ̀ fi tóbi rẹ̀ hàn jẹ́ pé ẹnìkan tó kún fún ìyanu ẹ̀rí rẹ̀ tó lógo tó ga jùlọ pẹ̀lú àwọn ìrànlọ́wọ́ rẹ̀ tó ga tó lógo jọ. Ó ṣe bàbá mi mọ́ ìyìn ògo ọlá àti pẹ̀lú mẹ́ta kan gba ọpẹ́. Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi yìn Ọlọ́run ayérayé, mo gbé orúkọ rẹ ga, èyí fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà, fún àwọn ìrànlọ́wọ́ èyí tí mo ti bẹ̀rẹ̀ sí rí gbà látọ̀dọ̀ rẹ wá, fún àwọn ìrànlọ́wọ́ tí mo bẹ̀rẹ̀ sí rí gbà láti ibi gbogbo wá nípa àṣẹ àti agbára rẹ àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, wípé ayé mi ò tún mọ ìdààmú, ìkorò, òṣì àti àjẹpọ̀njú kankan mọ́. Bẹ́ẹ̀ ni ààbò rẹ tó dá tó ní pọ́n tó gbòòrò lórí ayé mi àti gbogbo oṣù tèmi ó fìdí múlẹ̀. Ògo ni fún orúkọ rẹ pé ẹ̀rí nìkan ló kù mí kú tí mò ń jẹ́ báyìí. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. O ṣé Ọlọ́run ayérayé, gba ọpẹ́ àti ìyìn. O ṣé ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. O ṣé ẹlẹ́rù nìyẹn, gba ọpẹ́ àti ìyìn. O ṣé èmi tó ń jẹ́ èmi, èmi nínú èmi rẹ, ògo ni fún orúkọ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Èyí fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà, èyí fún dídára sí mi nígbà gbogbo, èyí fún àwọn àṣepé tó ga tó lógo jùlọ tó wà tuntun ṣe ní ayé mi, èyí fún ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ àìtí mo bẹ̀rẹ̀ sí nígbà látàkùn ojú tó àti wọn lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà, èyí fún àwọn ìrànlọ́wọ́ rẹ àìtí mo bẹ̀rẹ̀ sí nígbà ní gbogbo láti fi gbogbo wa àìnígúsù àríwá àti ìlà oòrùn ní gbogbo ọ̀nà. Ìjẹ́ pé títa yóò bẹ̀rẹ̀ sí ta lógo, àìgbígbẹ̀ bẹ̀rẹ̀ sí gbé lógo, Ṣíṣe rere mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí, àìníbùkún mo bẹ̀rẹ̀ sí ní ìbùkún fún, àìnímọ̀ ní òye tí mi ṣe mo tún bẹ̀rẹ̀ sí ní pọ̀ ṣe nípa ìrànlọ́wọ́ rẹ̀ àti ìpàṣẹ tó fi wá ní nípa àwọn ọ̀rọ̀ láti gbogbo láti ọ̀dọ̀ ènìyàn gbogbo wa. Àìní ìdààmú kòrò kò sí fún mi mọ́sẹ̀, ìṣẹ́ kò sí lọ́rọ̀ mi mọ́sẹ̀, àìní gbogbo ọ̀nà ayé mi ògo, ayé mi bẹ̀rẹ̀ sí kún fún ògo láti wá sí gbogbo rẹ̀ àti ìgbéga tuntun, ẹ̀rí rẹ̀ tó lógo tuntun, ògo sì jẹ́ tiwọn, yóò sì mọ̀ jẹ́ tiwọn nígbà gbogbo. Ẹ̀rí rẹ̀ tó ta tó lógo tó ga jù, àìlókòmíkù àti mọ̀ jẹ́ ní gbogbo ọ̀nà. Àìní ẹ̀rí tó lógo tó ga tó lẹ́gbẹ́ tó lóko mi kù tí mọ̀ jẹ́ ní gbogbo ọ̀nà. Àìní gbogbo àìní èmi náà ní bòjẹ́ tí gbogbo yẹn bẹ̀rẹ̀ sí ní yọ̀ fún, àìní láti mọ yorùkọ lógo, láti mọ gbórúkọ rẹ̀ ga, bòjẹ́ tí gbogbo yẹn bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́, láti mọ yorùkọ, láti mọ gbórúkọ rẹ̀ ga. Àìní pa agbára ṣàṣà àti àwọn ìrànlọ́wọ́ rẹ̀ gbogbo pátápátá. Àìní èmi náà ní àìní bójẹ́ àìní ẹ̀yẹ àti tọ́nà wo, àìní láyé tí mo jẹ́ ẹ̀yẹ àti tọ́nà wo gbogbo, àìní òkúta táwọn ọmọdé kọ̀ṣẹ́ tó di pàtàkì rẹ̀, ògo, ògo, ògo ni fún orúkọ rẹ̀ pé láì èmi kì yóò wà lẹ́mọ̀ nípa ìrànlọ́wọ́ rẹ̀ àti àwọn ìrànlọ́wọ́ gbogbo tí wọ́n gbé dìde fún mi sẹ́ ní gbogbo ọ̀nà. O ṣé Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, ìyìn ní fún títí ayé mọ̀ yìí mọ̀ gbòòrò. O ṣé Ọlọ́run ayé nígbà kan gba ọgbà tìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìyìn yẹ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹni tó ń gbọ́ àdúrà. Ògo yẹ Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ o, ẹni tó dáhùn àdúrà. Ògo ni fún Ọlọ́run Bàbá, ògo ni fún Ọlọ́run Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Bàbá yẹn, èyí fún dídára rẹ̀, èyí fún títóbi rẹ̀, èyí fún àṣepé àti ìrànlọ́wọ́ tó lógo tó ga jùlọ, èyí tó ṣe nínú ayé mi àti ẹ, èyí tó gbé dìde fẹ́ni kọ̀ọ̀kan wa, èyí fún àwọn ìrànlọ́wọ́ onírúurú ọ̀nà èyí tó tún gbé dìde fẹ́ni kọ̀ọ̀kan wa láti mọ mú ayé mi, ayé rẹ, ayé ẹnì kọ̀ọ̀kan wa tayọ nínú ògo, gbilẹ̀ nínú ògo, gbòòrò nínú ògo, ṣe rere nínú ògo. Ìjẹ́ pé kí ni ìnira, wàhálà, ìdààmú, òṣì kò sí lọ́rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa mọ́, èyí tí gbogbo ògo yìí sì ń jẹ́ tirẹ̀, ó sì mọ jẹ́ tirẹ̀ láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí i, Ọlọ́run tó ń kọ sí èmi àti ẹ, ẹ má ṣe jẹ́ ká gbàgbé ìjọba ọ̀run. Ẹ jẹ́ ká máa rántí eléyìí ní gbogbo ìgbà, ká sì máa palẹ̀mọ́ ní òrèdóòrè wípé kí ni ìgbàkúgbà ní ìpele dún yẹn, pé ká máa ṣetán ní gbogbo ìgbà, ní gbogbo ìṣe, ní gbogbo second láti dáhùn sí ìpè. So kí ni àwọn nǹkan tó lè mú mi kùnà ìjọba Ọlọ́run? Kí ni àwọn nǹkan tó lè mú ọ kùnà ìjọba Ọlọ́run? Kí ni àwọn nǹkan tó lè sọ mí dẹni ìtanù? Kí ni àwọn nǹkan tó lè sọ dẹni ìtanù? Kálukú wa kó bẹ̀rẹ̀ sí kíyèsára kó sì mọ yàgò fún. Kálukú wa kó bẹ̀rẹ̀ sí wo ojú ọ̀nà rẹ̀ dáadáa, kó sì mọ wo ibi tí ó mọ gbéṣẹ́ sí. So kí ẹ kó akátó wá jẹ́ni tó létí, tó ń gbọ́, tó ń gbà, tó ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́ àti àṣẹ Ọlọ́run alààyè. A rí pé bá a ṣe ń ṣe eléyìí ní orúkọ Jésù ló tún jẹ́ agbára àti okun fẹ́ni kọ̀ọ̀kan bá ju àtẹ̀wá lọ. Wá gbọ́, ìwọ tó ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ, àkókò kò tó dẹni kankan. Ọ̀la lè pẹ́ jù, ìṣẹ́jú kan sí kejì gan lè pẹ́ jù. So fún ìdí èyí, má fi ìgbàlà rẹ dọ́là. Ní ìsinsìnyí, jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ. Gbà á, yóò ṣe kí ni? Yóò sì tẹ́wọ́ gbà ọ́. Gbọ́, o kọ̀yìn sí Ọlọ́run ni ló ń wò wí, o kọjú sí Ọlọ́run ló ń wò wípé kí ni Ọlọ́run ò fẹ́ràn rẹ. Ó fẹ́ràn rẹ, ìwọ ló kọ̀yìn sí. Tó bá yíjú padà sí, ó rí wípé kí ni ìfẹ́ tó ní sí ọ, ó ga kọjá èyí tí ìwọ gangan ní sí ra rẹ lọ. So ọmọ òkú àmọ́ sọ pé bó ló ṣe kọ̀yìn sí, nígbà tí ó bá ti di nǹkan tí ò dá mọ́wọ́, nígbà tó bá ti jẹ́ni tí ò nífẹ̀ẹ́ òtítọ́, nígbà tó bá ti jó níwà búburú, níwọ̀n bá tó bá ti ń gbé ìgbé ayé jákujàku, gbogbo wa la ti mọ̀ tá à ń pè ní ìgbé ayé jákujàku. Ó ti ṣe kí ni? Ó ti kọ̀yìn sí Ọlọ́run. Kò sí ẹni tí ń kọ̀yìn sí Ọlọ́run tọ́lọ́run ò ní kọ̀yìn sí. Ṣùgbọ́n ẹni tó bá yíjú padà sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run mọ̀ ìjìyà. Lójú kan sọ wípé kí ni? Èmi kì yóò tàánù lábẹ́ bó ti wù kó rí. Yẹn pé kò sẹ́ni tó wá sọ́dọ̀ rẹ̀ tí ń tàánù. Nítorí pé òun ló dá ọ ní àwòrán ara rẹ̀, ní ìrí rẹ̀. Kò dá ọ láti ṣègbé, kò dá ọ láti parun, kò dá láti jìyà, kò dá láti sọ́fà, kò dá láti dẹni ìgbèkùn, kò dá láti dèrò ọ̀run àpáàdì. Ṣùgbọ́n ó dá ọ láti lè jẹ́ ohun ògo, ohun ìyìn, ohun àmúyangàn fún òun Ọlọ́run alààyè ni. Ó dá ọ láti jẹ́ pé kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí wọ́n lè ti pasẹ̀ rẹ̀ dẹni ìgbàlà. So ìgbé ayé ẹ̀ṣẹ̀ tó gbé yẹn, ìgbé ayé jákujàku tó gbé yẹn, tó fi kọ̀yìn sí Ọlọ́run yẹn, Kò lè mú ọ kó ojúṣe rẹ nínú ayé kó o rí ṣe. Ṣùgbọ́n ìjọ́ tó bá ti ronú pìwàdà kó nú ẹ̀ṣẹ̀ yẹn tó yí padà sọ́dọ̀ Ọlọ́run, àwọn ojúṣe rẹ nínú ayé láti gba ọkàn àwọn mìíràn là, ìgbà ló tún bẹ̀rẹ̀ sí rí ṣe. Tó bá sì rí ṣe, wàá wò bínú Ọlọ́run ṣe dùn tó. Ẹyọ ènìyàn kan sán tó bá jèrè wọn fún ìjọba Ọlọ́run, ọ̀gbọ́rú ayọ̀ tí ó ṣẹlẹ̀ lọ́run ni, ayọ̀ tí kò ṣe ròyìn tán. Wàá wo àdúrà àwọn èèyàn tí ó yẹ kó ti pàṣẹ rẹ dẹni ìgbàlà. Tó yí padà sọ́dọ̀ Ọlọ́run, kúrò nínú ẹ̀ṣẹ̀, gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ. Gbà á ní Olúwa àti Olùgbàlà rẹ, yóò sì dára fún ọ bó ṣe ń ṣe yìí. Tó bá wá gbà tán, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, wo ìjọ Ọlọ́run, ibi tí wọ́n ti gbé kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run lóòótọ́ àti òdodo, ibi tí wọ́n ti ń fi òótọ́ àti òdodo ṣe ohun gbogbo níwájú Ọlọ́run, darapọ̀ mọ́ wọn, darapọ̀ mọ́ wọn, kó sì mọ́ sí kíni, kó sì mọ́ jọ́sìn bẹ́ẹ̀. Mọ́ bá ti ènìyàn lọ, ṣùgbọ́n ti Ọlọ́run kó bá lọ. Tó bá débẹ̀, tó bá rí pé ibẹ̀ kò sí kíni, kò bọ́ lára mu, ké pe Ọlọ́run. Níwọ̀n bá tó ti jẹ́wọ́ Jésù náà ti gbàlà, tó ti gbà lóòótọ́ àti òdodo, ké pe, yóò dá ọ lóhùn. Ibi tó bá yẹ kó lọ, tó yẹ pé kíni, ọkàn rẹ ti papọ̀ pẹ̀lú wọn láti mọ ṣọ̀kan pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run yóò darí rẹ̀ síbẹ̀. So o ò nídìí àti mọ sáré káàkiri. Mọ sọ pé màá tó ti wọnú ìjọ kan, gbogbo tó bá bẹ̀ kò ṣe kíni, fún ìdí èyí, ọ̀ lọ sí church mọ́. No, no. O lè wọ church tó lọ, o lè wọ ọbẹ̀ kọ́ pé sọ kì í ṣe ibi tọ́lọ́run ti fẹ́ ṣe kíni, tọ́lọ́run ti fẹ́, tọ́lọ́run ti nílò rẹ nìyẹn. Àbí tọ́lọ́run sọ pé ibẹ̀ ló ti gbé bẹ̀rẹ̀ ìrìn àjò tuntun. So tó bá débẹ̀, àwọn kẹtẹ́ bá ṣe bẹ̀ kò lè bọ́ lára mu. So nítorí nídìí àti ni pé kó ké pe Ọlọ́run, kó darí ẹ̀ lọ sí ibi tí gbogbo nǹkan tí wọ́n ṣe yóò ti bọ́ lára mu, tẹ́ pé ó fi lè wà ní ìṣọ̀kan pẹ̀lú Ọlọ́run, tó fi lè máa dàgbà nínú ẹ̀mí àti nínú òye ọ̀rọ̀ Ọlọ́run, tó fi ní wà lára àwọn tá a sọ pé kí ni àwọn èèyàn mi ń ṣègbè nítorí pé wọn ò ní mọ̀. Bí ó ṣe ń ṣe léyìí, ó ti dára fún ọ. Bẹ́ẹ̀ ni àwa náà tá a sì ti gba Kristi lọ́wọ́ ìgbà náà, bá a ṣe ń ṣe léyìí nípa kíkíyèsí ọ̀nà wa nígbà gbogbo lójoojúmọ́ láti má ṣe dẹni ìtanù ní ìkẹyìn, ó ti dára fún wa, yóò sì mọ dára fún wa nígbà gbogbo. Àti ẹ̀yin tẹ́ sì ń gba Kristi ní Olúwa àti Olùgbàlà, àti àwọn tá a ti gba tipẹ́, Ọlọ́run nínú àánú yóò túbọ̀ máa jẹ́ okun agbára fún ẹnìkọ̀ọ̀kan wa láti má lè ṣèjọba ọ̀run. Ìrànlọ́wọ́ àtòkè wá tó ga tó lógo jùlọ, ẹnì kó tún máa rí àbò òṣèré gbà lọ láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lẹ́ẹ̀kan sí, mo tún dúpẹ́ lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan yín fún ìrànlọ́wọ́ yín nípa ti tàdúrà, nípa ti ìrànlọ́wọ́, nípa ti ìmọ̀ràn, nípa ti àwọn àkíyèsí onírúurú èyí tẹ́ ń ṣe, nípa ti gbogbo ìgbà èyí tẹ́ ń fi ọkàn kan darapọ̀ mọ́ wa láti mọ̀ sí kíni, láti pé kájọ jùmọ̀ mọ́ ké pe Ọlọ́run, kájọ jùmọ̀ mọ́ yin Ọlọ́run, kájọ jùmọ̀ mọ́ gbórúkọ Ọlọ́run ga. Ìjẹ́ pé kíni, ìfẹ́ tó ga tó nípọn tó gbòòrò lẹ fi ń ṣe kíni, lẹ fi ń lo dátà yín, lẹ fi ń lo àkókò yín láti mọ̀ fọkàn láì wo pé sọ photographer lásán lásán. So mo dúpẹ́ lọ́wọ́ yín, mo gbàdúrà pé ní orúkọ Jésù Kristi, Ọlọ́run nínú agbára rẹ̀ tó tóbi jùlọ, Jésù Kristi tí gbogbo agbára yàtọ̀ wà ní ìkáwọ́ rẹ̀ ni, láì àti láláì yóò tó mọ bùkún ayé yín, yóò tún mọ gbé yín lórí sókè, bẹ́ẹ̀ ni yóò tún mọ gbé àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ fún yín ní gbogbo ọ̀nà. Ayé yóò ní mọ ìdààmú àti kóró. Mo mọ̀ lóore gidi gan, Ọlọ́run yóò sì mọ ṣe inú ayé ti yín ní orúkọ Jésù. Àlàáfíà Ọlọ́run kò ní fi ẹnì kankan wá sílẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Ní gbogbo ọ̀nà, àti èmi àti ẹ̀yin, ẹnìkọ̀ọ̀kan wa, àwọn ìrànlọ́wọ́ tí ayé ẹnìkọ̀ọ̀kan wa nílò láti mú kí gbogbo ohun tí ó ti sọnù ayé ẹnìkọ̀ọ̀kan wa nílò kó padà tẹ̀ wá lọ́wọ́ ni lọ́pọ̀lọpọ̀ tẹ̀létẹ̀lé ni. Ó yá, a bẹ̀rẹ̀ sí rí àwọn ìrànlọ́wọ́ yẹn gbà báyìí, a bẹ̀rẹ̀ sí rí àwọn àtìlẹ́yìn ìrànlọ́wọ́ yẹn gbà báyìí látòkè látòkè báyìí pẹ̀lú agbára àtàṣẹ lọ́wọ́ ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo. Gẹ́gẹ́ bí Naomi ṣe rí àánú gbà padà, tó sì rí ìrànlọ́wọ́ tó ga látọwọ́ Ruth, jẹ́ pé kí ni, gbogbo tó ti pàdánù, ó tún padà rí gbogbo ẹ̀ padà, táyọ̀ rẹ̀ sì kún, tó sì jẹ́ ọlọ́pẹ́. Èmi àti ẹ̀yin, ẹnìkọ̀ọ̀kan wa, àní nípa ìrànlọ́wọ́ àtòkè àtúntẹ̀mí wa ni, àná àrí gbogbo tí ń ṣe kó lọ tó sọnù bá ti wá, àbẹ̀sí kálukú bẹ̀ sí rí tẹ̀ padà. Ìrànlọ́wọ́ tó ga tó tòkè wá, àìlátorí tẹ̀mí mọ́, àìkálukú bẹ̀ sí rí tẹ̀ gbà. Gbogbo rere tó ti sọnù ayé tẹ̀ kọ̀ọ̀kan wa, gbogbo rere tó ti di àṣetún ayé tẹ̀ kọ̀ọ̀kan wa, gbogbo rere tẹ̀ kọ̀ọ̀kan wa gẹ̀ ti sọ̀rọ̀ tí ló pé eléyìí kò lè ṣe é ṣe mọ́ ni, ní gbogbo ọ̀nà, ní àìtó, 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 àìníwọ́kọ̀dà sílẹ̀, kálukú bẹ̀ sí rí tẹ̀ gbà padà. Ògo sì jẹ́ tọlọ́run ní orúkọ ti Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọ̀hún nínú ògo títí láéláé. Àti èmi àti ẹ̀yin látàkókò yìí lọ, pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run tó ga tó lógo jùlọ àti àwọn ìrànlọ́wọ́ gbogbo tọ́lọ́run tó ti gbé dìde fún gbogbo àwọn àyànfẹ́, kálukú bẹ̀rẹ̀ sí rí tiẹ̀ gbà. Àwa jẹni tó bẹ̀rẹ̀ sí ní ẹ̀rí tó lógo tó ga jùlọ, àjẹni tó bẹ̀rẹ̀ sí ní pọ̀ fún àní orí ìyìn, orí ọpẹ́, orí ògo fún àwọn ẹ̀rí tuntun gbàkọgbè tí kò lẹ́gbẹ́ tí kò lójúmọ́. Gbogbo yẹn sì bẹ̀rẹ̀ sí darapọ̀ mọ́ ẹnì kọ̀ọ̀kan wa níbikíbi tá a bá wà láti mọ bá wa yin Olúwa lógo, láti mọ gbé Olúwa ga, láti mọ fọpá àti fún orúkọ rẹ̀ láì ẹnikẹ́ni ò tún wálẹ̀ mọ́, bí kò sí pé a mọ̀ ga, a sì mọ̀ tó, a sì mọ̀ lékèsà ní ọ̀tún ní ọ̀tún, a mọ̀ gbòòrò ní ògo ní oore pátá. Ògo títọ́ yóò sì mọ̀ jẹ́ tọ́lọ̀ láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayérayé, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ìyẹn àwa tá wà níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà fún títóbi rẹ, fún agbára rẹ, fún àánú àti ọ̀fẹ́ lórí ẹnì kọ̀ọ̀kan. Bàbá gba ọpẹ́, ọmọ gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ni fún orúkọ rẹ, ìyìn ni fún orúkọ rẹ, ògo ni fún orúkọ rẹ, ìfọ́ títí a ó mọ̀ yìí láwọn gbórúkọ rẹ fún dára lórí ayé wa, fún oore ọ̀fẹ́ lórí ayé wa, fún ìrànlọ́wọ́ ojoojúmọ́ àti òdòdó. Ògo ìyìn ni fún orúkọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepé tó ga tó lógo jù ayé wa. Ayé wa ò mọ ìdààmú, ìkorò, òṣì àti ìṣẹ́ kankan mọ́. A kò tún wá àwọn rere kankan mọ́, kò tún sí ìjákulẹ̀ kankan fẹ́ni kankan wa mọ́. Ní gbogbo ọ̀nà, ilẹ̀kùn oore gbogbo ó ṣí fẹ́ni kankan wa. Àwọn ìrànlọ́wọ́ tó ga tó lógo jù nípasẹ̀ àṣẹ agbára Ọlọ́run wa lẹ̀, kálukú bẹ̀rẹ̀ sí rí tiẹ̀ gbà báyìí látàkókò yìí lọ àti títí láéláé. Ọlọ́run fúnra rẹ̀ àní ó dìde fún àwọn ìrànlọ́wọ́ fún ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà. Ẹnikẹ́ni ò tún rán àwọn rere kankan mọ́, ẹnì kankan ò tún dààmú mọ́, kò tún síbi tó tún jẹ́ ìpè ẹnì kọ̀ọ̀kan. Àwọn ire ayọ̀ tó lógo jù lọ bẹ̀ jẹ́ ikọ̀ àti ìgbéga tó lógo jù lọ nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run láì tí láì ní orúkọ ti Jésù Kristi. Mo ní ìjọba ọ̀run, àánú, oore ọ̀fẹ́ àti ojú rere láti lè mọ̀ sí pàdánù, Ọlọ́run yóò dá fún wa, Jésù yóò dá fún wa, Ẹ̀mọ́ yóò dá fún wa pátá. Wọ́n á tún já okun àtagbára fún wa láti mọ̀ rìn ní pípé, láti mọ̀ rìn ní mímọ́, láti mọ̀ rìn ní títọ́ níwájú òun Ọlọ́run alààyè. Ìjẹ́ pé níkẹyìn káàbọ̀ ọmọ rere yóò jẹ́ ìpín ẹnì kọ̀ọ̀kan wa nígbà tó ògo sì jẹ́ tọ́lọ́run láì àti láéláé. Bẹ́ẹ̀ ni orí kò yí padà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún alókè ọ̀run.